Wá ṣe ní láàánú pé àwọn tó bá jẹ́ CAC member láwọn tó jẹ́ faction ti bàbá lọ, wọ́n ṣáà ń tà láti bọ́ta láti defend. Bóun ni ìyá mi, àwọn ọmọ mi ń kọ́, daddy yín kọ́ o, àdúrà wá gbà láti defend Pastor Olú Alọ́ tí ò dẹ̀ lè work. Alẹ́kọ̀ọ́ tí wàá dá controversial, ó ti dóríṣiríṣi kò sínú, ó ti dóríṣiríṣi ẹlẹ́yàmẹ̀yà, ó ti fẹ́ dá sílẹ̀ báyìí nínú CAC, torí pé àwọn kan ń ṣe ti Pastor Alọ́, àwọn kan ní kó bọ́ta kó wá sọ̀rọ̀, àwọn kan ní kó dáhùn, torí pé gbogbo ọmọ Nàìjíríà ló ń béèrè lọ́wọ́ wọn pé bo ni ìyàwó wọn wà. Ó dá mi ò fẹ́ mọ́ ni o, mo ti kọ̀ lẹ́ o, àbí mi ìfẹ́ tẹ́lẹ̀, ibì kan ló wà. Ó yẹ kán lè bọ́ta, kán lè sọ fún wa. Kó tí ì sí nǹkan tó jẹ́ big deal nínú question kan béèrè lọ́wọ́ wọn tó ṣe wá dológun pé àwọn ò ní dáhùn. Princess Erama, ìyá ẹ̀ka lẹ́mọ̀ àfi ṣe wà dáadáa, báwo ni dé yín? Kò tí ì sí nǹkan tó burúkú jù tí Pastor Alọ́ bá lè jáde. Brother mi, ṣe wà, ẹ̀ka lẹ́ o. Thanks for joining us. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Thank you, thank you, thank you. Ẹ má bínú kó ṣọwọ́ olóru ànípẹ́ akànfẹ́ sáré dá sáwọn ọ̀rọ̀ yẹn sharp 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 ní kádẹ̀ lọ́wọ́ àbí sùn sí. Ṣé ti yé yín? Ẹ jẹ́ ń gbá wọn kọ̀ọ̀kan wọlé. So mi ò rò pé ó tí ì jẹ́ nǹkan kan tó burúkú jù tí wọ́n bá tètè ṣe ohun tó yẹ kán ṣe lójú ọjọ́ kó tó dológun kínní, ṣùgbọ́n tí wá dológun fàkínfà báyìí. Ẹ̀yin tẹ́ bá jọ́mọ CAC, ẹ̀yin tẹ́ máa mọ story yẹn dà pé èèyàn yín ni bàbá Olú Alọ́.
Ẹni tẹ́ni pẹ́.
Ẹ kalẹ́ sàṣẹ wà.
Ṣàlàáfíà.
Àdúgbò sàyẹ̀rà sàyẹ̀ kalẹ́.
Ó.
Mo ní ẹ sà, mo ní ẹ̀rọ sà, gbogbo ilé nǹkan sà. Mo ní ṣé èèyàn yín ni Pásítọ̀ Olú Alọ́?
Ẹ kò ń ṣèyàn mi, mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn ni because, oh yes, for sometimes tẹ́ bá dọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ èèyàn Ọlọ́run kọ́lọ̀ nǹkan ṣàánú wa ni mi ì fẹ́ dá sí because.
Ah, ẹ má sọ pé àní máa dá sí i. Ẹ wókè sà, ẹ má sọ pé àní dá sí i. Ẹ yẹ wo iye followers.
Mo kàn sọ fún yín ni mo ń tọ́ àti lay down reason. So but now the issue become to How can the whole world be asking you for something and up to this moment you are not even saying anything about it?
Mr. Rich, ṣiṣẹ́ wà. God bless you.
That's number one. And as a matter of fact, gbogbo èèyàn tó bá fẹ́ yàwó rí àti ètò ìṣe fẹ́ yàwó, àwọn bó ṣe rí lára.
Yeah, God bless you, sir.
Even èyí tó love, èyí tó love, the moment is being called your wife, it's part of you, ẹ̀jẹ̀ ti dàpọ̀.
Bẹ́ẹ̀ni.
Matter of fact, obìnrin tó tẹ̀ tí bímọ mẹ́ta fún ẹ, regardless of anything tó bá wà lẹ́yìn yín, if not because of your wife, because of your kids, you will have to come out and defend or explain what has transpired about you. The story ten so I'm quickly shaping my bank to discuss lórí ètò sọ̀rọ̀. The story ten so I listened to it, in fact, it was early this morning, this today morning, because we are still 11:55. Nígbà tí mo jí bí around 5, nínú kàn ṣí TikTok mi, and fortunately it was the story. Àbúrò ẹ̀ ló ń sọ̀rọ̀ ló yẹ kí n listen. That was why I was interested ní topic tẹ́gbẹ́ wa. Mo wá listen. I take pain to listen to what the, I mean, the elder sister was saying. Ìwọ ló fẹ́yàn lóyún, ìwọ ló nígbà tó ń lọ school tó fi ṣe tán. At the end of the day, ìwọ ló gbé kó Nàìjíríà lọ sí France. It was in the France ló tẹ̀ bí ọmọ kẹta sí ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ ní àárọ̀ ẹ̀ and everything. Now ọwọ́ kan wọ́ àwọn èèyàn get to know, and the family were clamoring pé àwọn fẹ́ràn ọmọ over 3 years wọn bá sọ̀rọ̀, wọn á pè pé everything kò lọ́mú. Àwọn fẹ́ rí ọmọ. You as the prophet of God tó ń preach fẹ́yàn Ọlọ́run, tó ń preach for everybody, now you are not talking, you are not saying anything, and the word tẹ̀sán lẹ́kọ̀ọ́ yẹn.
Yes, sir.
I need to conclude. Èèyàn tó di case kan tó yọ ní pé wọ́n gbà bọ̀bọ̀ kan tó ti di vegetable, ìbárí bọ̀bọ̀ yẹn lórí bẹ́ẹ̀ kọ̀ọ̀kan lè sọ̀rọ̀ ni. This is a lady tó ń bèrè lọ́wọ́ ẹ̀ sì tajà ìgbúrò ẹ̀ àtẹ̀gbúrò ọmọ mẹ́ta. Kò sí àfi tó bá di mọ́ àjálẹ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kò tẹ̀lé ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, but kò rí ó rí à. So the lady tó wá sọ̀rọ̀ yẹn, something ti wrong ni. Ah, mi kàn fẹ́ conclude lórí kan ni. Ká ló sì wà live ni would have anyway. Mo gbàdúrà kan rè.
Ó sì máa ó possible kó wà alive, wọ́n kàn lè ti bóyá nǹkan kan ẹ̀rọ ṣá. Ẹ má jẹ́ ká fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ̀rọ̀ náà, ẹ má jẹ́. So conclusion tèmi nìyẹn pé something must have wrong to this lady because ó ń pè àwọn family before now regularly. The last time tó ní mo search pé immediately náà pè ó dẹ̀ respond, and that was the last time tó jọ sọ̀rọ̀ last. Up to this moment, wọ́n á pè, wọ́n ṣe kò dáhùn. So you as a man of God tó wà visible ta dẹ̀ ń rí, àwọn èèyàn gbọ́dọ̀ wà careful. And that's why I'm surprised. Ṣé kò sí leadership mọ́ ṣe sí?
Àbí?
Birth certificate mi ṣe first birth certificate mo wà nílùú ṣe náà ti bí mi. So mo mọ̀ pé leadership wà látòkè. The first 18 years mi gan ṣe mo ti lò. So I know the level of leadership and how strong they were. Ṣé kò sí leadership mọ́ ṣe sí? Ṣé kò sí kí wọ́n anybody lè jáde nù tó ṣe Olúwalé, you be accused. We don't want death in this body of Christ. Come out and tell us what is happening up to this moment. It's not talking, it's still part of you. On dirty the body of Christ, on dirty Christ Apostolic Church, and it's dirty his people. And as a matter of fact, the authority was that much to sọ fún àwọn ọmọ church pé
Ẹ imagine ẹ.
So this topic is interesting. Ẹ jẹ́ káwọn èèyàn bá dá sí.
Ó dà sá.
Ká gbọ́ impression wọn.
Ẹ ṣé, ẹ ṣé. Yes, sir. Yes, sir.
Àfi kí Prophet Olúwa tètè wá jáde wá sọ̀rọ̀ ní kíákíá báyìí, nítorí pé kíni ọ̀rọ̀ yìí ó ti ń fa rògbòdìyàn nínú ìjọ CAC, pàápàá jùlọ láàrin àwọn ọmọ Kristi tó jẹ́ pé wọn kàn tiẹ̀ kì í ṣe ará àjọ CAC rárá bí tí ń wò mọ́, torí ọ̀rọ̀ yẹn ó ti ń fẹ́ máa lọ́wọ́ kan àbò sínú.
Gbogbo ayé nísìnyí ń pariwo pé kí Prophet Olú Àlọ́ kí wọ́n jáde wá sọ̀rọ̀ níbi tí wọ́n fi ìyàwó wọn pamọ́ sí. Àwọn ẹlòmíín lè máa rò pé kí ló dé náà ń fa bàbá ẹlẹ́sẹ̀ tó ń fà á. Tó bá jẹ́ pé wọ́n ń kọ́, tó bá jẹ́ pé wọ́n gangan ló ṣẹlẹ̀ sí, put yourself in that woman's shoe, in that mama's shoe. Ẹ fira yín sí rògbò yìí, kẹ́ ẹ wo bó ṣe ń rí lára àwọn èèyàn. Ọ̀rọ̀ àwọn òbí yẹn, wọn ọ̀rọ̀ mọ́ wọn for the past 3 years, kò dẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Pásítọ̀ yẹn ò dẹ̀ sọ̀rọ̀. Pásítọ̀ yẹn dẹ̀ ń gorí altar, ó ń wàásù, ó ń gbàdúrà, ó ń ṣe live streaming lójoojúmọ́. Àwọn ìdílé ìyàwó tó fún ẹ níyàwó, wọ́n ń sunkún, ìwọ sì ń yan fandafanda. Kàtó wí kàtó fọ̀, oníṣojú ẹ̀ jojú ẹni tó lógun. Ẹ wo, ẹ̀yin yẹn jẹ́ ń gbé fọ́nrán wọlé kí wọ́n farabalẹ̀ gbọ́ gbogbo ó ti ṣe ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ yìí. Ẹ má yìí kú ń bẹ̀, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà.
Ó yìí máa ń bì kéèyàn kan bò mọ́lẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ bílẹ̀ bó lágbára lórí gbogbo ayé. It's not possible. Ẹ ṣe àdìkẹ́.
Ẹ ṣe, ẹ ṣe gan ni sà. Yes, sir. Ẹ ṣe, Daddy Favourable. Ah, bàbá bàbá gúnwà, ẹ káàbọ̀. Princess, you are welcome. Àti ọpẹ́ ṣe wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́sìn pé tó mà.
Ọjà àrèbò ni, ẹ̀kọ́ àtàárọ̀.
Àlàáfíà ni mà.
So wọ́n ní wọlé mọ̀bí tí ìyàwó Pásítọ̀ Alọ́ wà, wọ́n ní ìwà tí wọ́n lẹ́jọ́.
Ẹ Mà sí rírí tí mo máa rí, kọ́lọ́ máa ṣàánú wa mà ní. Ọlọ́run ló máa mẹ́ni tó ń sìn ín, kọ́lọ́ ń ṣàánú wa mà ní.
Wọ́n lẹ́yìn lẹ́jọ́ gbé pamọ́.
Ìgbà tí mo gbọ́ story yẹn, torí mo láwọn tó jẹ́ wípé godfather wọn ni máa yẹn, mo wá pè wọ́n pẹ́ jọ. Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n láwọn Ẹ lè gbọ́.
tó ṣe láti jọ́ yìí ni.
Mo ní ibo lobìnrin yẹn gangan gangan, ibo ló wà? Ṣé nǹkan ti ṣe ni?
Àbí àtàwọn ọmọ mẹ́ta.
Ṣé nǹkan ti ṣe ni? Tí nǹkan bá ṣe, kán sọ̀rọ̀, kò sẹ́ni tó kọjá àdánwò.
Àbí náà. Oh yeah.
But wọ́n kàn keep mute. Aṣáàrí kan tún gbé trophy tán, bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò. Mo ní wọ́n lọ́n.
Ẹ̀yàn ní bàbá náà bàbá tó fẹ́ lọ ṣe birthday àbí nǹkan. Mo ní àwọn ayé iṣẹ́ pé ayé ẹnìkan ẹ wá ń fa ayé ọmọ ọmọ odidi ọmọ mẹ́ta àti obìnrin kan, ayé wọn ẹ wá fi ń gbẹ̀fẹ̀ lórí social media.
Ó máa kó Ọlọ́run kò sùúrù o, because mi tiẹ̀ mo rò ó rò lọ́jọ́ tí màmá arúgbó yẹn ń sọ̀rọ̀, mo rò ó rò báyìí. Kọ́ àwọn ará anybody tó lè bá bí ọ̀rọ̀ tí Daddy Favourable sọ, tó tẹ̀lé bá wọn sọ̀rọ̀.
Ẹnu òkà wọn ni ẹ̀kọ́ àwọn náà wà in control. Ó ti lówó ń sìn náà, ó ti wà on top, ó ti wà on top nínú CAC, wọn lè sọ̀rọ̀ mọ́.
Tó lágbára.
Ó yẹ yín ṣẹ́rẹ́ mi náà ṣì máa mú sórí kan náà wà lára àwọn pásítọ̀ wọn tó wà nìbàdàn yẹn náà ni mo máa sọ sórí yẹn. Ìyẹn mo mọ̀ yẹn dáadáa dáadáa, bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn nìyẹn. Tó ṣe yín títí àwọn obìnrin tó yẹ kí wọ́n fẹ́ yín nígbà tẹ́ ẹ̀ tí ì jẹ́ nǹkan kan, tó bá ti wá lówó, tó bá torí pé wọ́n fẹ́ fẹ́ wọn aráàlú òyìnbó yẹn, wọ́n á dẹ̀ rubbish àwọn ìyàwó tó ń fẹ́ yẹn, wọ́n á dẹ̀ rubbish wọn just anyhow. Ṣàwọn tó bá ti wá sọ pé ó ti rubbish obìnrin tiẹ̀ wá dáa, níbo lọmọbìnrin yìí wà ń sìn? Ó dá mi ò fẹ́ mọ́ o. Níbo ló wà? Àbí náà kó bá tiẹ̀ fi ọ̀rẹ́ mi ò fẹ́ mọ́ ni o.
Padà fún family ẹ̀.
Yes, God bless you. Dápadà fáwọn tó ní. Mi ò fẹ́ mọ́ o, ẹ ti rubbish ẹ̀ nìyẹn, fine, ìyẹn ò ní kó kúrò láyé náà.
Ó ti ṣẹlẹ̀, ló ti ṣẹlẹ̀ lápá kejì.
Ọkàn lè waste ẹ̀ like that.
Kó wọn kó kó lọlé.
You can't waste her like that.
Àbí náà lọ dìbẹ̀ fáwọn bí ò bá tiẹ̀ gbádùn mọ́, bẹ́ẹ̀ bá ti lọ pọlọ náà, tí ò bá gbádùn mọ́, ẹ lọ yọ̀ǹda ẹ̀ fáwọn tó ní, wọ́n á ṣàmọ̀ pé ó ṣàṣe ní.
Jálẹ̀ lé.
Àbí náà lọ já sílẹ̀ fáwọn tó bá ní náà, wọ́n wá ń bí.
Wọ́n mọ̀ pé táwọn ò bá ṣàrí ní pípẹ́ àwọn rábọ̀ ara ẹ̀.
Ṣe ó dàbí ẹni pé gbogbo àwọn a sì máa sọ̀rọ̀ lórí àwọn social media, àwọn gbọ́dọ̀ wọ́n máa jáde lọ́rọ̀ bàbá yìí. Tó bá jáde tó bá fà tó bá kanra wọn, ẹ̀rí kó máa oníkálukú.
Àjíkẹ́ dúpẹ́ by now can that's why àtàmà sọ lọ́rọ̀ ló wà. Unfortunately, àwọn èèyàn máa sọ pé because you are abroad. It is not because we are all sensible. Ká ní ìlú tó dání mà.
Yes, na. Yes, sir.
Wọ́n ti stop instantly. Wọ́n ti close church ẹ̀ pa. What of it is it? We are asking for something. And you are still there. Now you are preparing for your birthday. What of
Ọ̀rọ̀ yẹn sì máa débẹ̀, ó sì máa dé level yẹn, I'm telling you. Àlàyé tèmi náà gbọ́ bá ń yẹn tó lọ pé kíní kan ló nìkan ló máa kọrin fún bẹ́ẹ̀, tó máa kọrin fún birthday àwọn ọmọ ní ṣé birthday ló wá kọ̀ nígbà tó ń wó didi ẹ̀mí àtọmọ mẹ́ta. Ó ní kó kọ̀ mo ní kẹ́nìkan kan má dà wọn lóhùn, kókó bá wù wọn kó máa kọ́ gbà kó wá oníkálukú máa dákẹ́. Tó bá yá ẹ̀yìn máa jí odidi pásítọ̀. Tó bá kúrò ọ̀rọ̀ yẹn wá sí church wọn, jọ̀wọ́ ẹjọ́ wo ni pásítọ̀ yẹn fẹ́ dáná? Tó bá kúrò ẹjọ́ yẹn wá sí church wọn, then I don't blame them, because olórí ìjọ tó tó bẹ́ẹ̀ yẹn tó wà tí ò níyàwó, ṣé èèyàn ní máa bá gbọ́mọ ìjọ sùn ni nígbà tí ò bá lóbi tára ẹ̀ bá kún? Ṣé wọ́n sọ fún wa pé òun òbóbìnrin kan sùn ni? Ṣé àbáwọn èèyàn tí wọ́n ti useless máa nìyẹn? Àwọn tí useless wọn ni.
Ọ̀rọ̀ yìí stage by stage ni.
Ó ń bọ̀ díẹ̀ díẹ̀.
In fact, nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ àtúnṣe máa yẹn, ibi tẹ́ tún lọ yẹn, another chapter lẹ́tún fẹ́ sí yẹn, ìyẹn á ti worse.
Àwọn máa bá wọn ṣí.
Ọkùnrin gbogbo wa.
Àwọn máa bá wọn ṣí ní kó sọ fún wa pé àwọn òbóbìnrin sùn láti yẹ joy. Yes now.
Ah,
Kó sọ fún wa pé yes.
Àwọn lẹ́tọ̀ evangelist á ti lọ sí.
Wọ́n ní, "I listen to Mrs. Alo elder sister on TikTok. I have come to the conclusion that the woman and her children are in France." Wọ́n ní France ni ẹnìkan wà lórí Facebook tí wọ́n kọ, wọ́n bá wa kọ reply, wọ́n kọ comment síbí. Wọ́n ní pẹ̀lú wọ́n lẹ́gbọ̀n alọ́kan jáde, wọ́n ní pẹ̀lú nǹkan táwọn gbọ́ ń bẹ̀, ó fún wọn ní conclusion pé ó dàbí pé France ni woman yẹn wà. The couple are falling out. Very soon news will filter from diaspora. Ah, Jésù ń bọ̀, ẹja gbọ́ tán of whereabout. Okay, wọ́n là máa tó gbọ́ nípa woman yẹn. Ṣe rí, ó dàbí ẹni pé bí àwọn torí pé ó silent woman yẹn ni, bí ó wò pé kó lè lọ pẹ̀lú gbogbo stuff tó bá wù ṣáṣá, bí òun náà ṣe gbé woman yẹn lọ síbi ibẹ̀ yẹn níbi tó wà yàtọ̀ mọ́. But àdúrà mi kọ́lọ́ jẹ́ kí woman yẹn ṣì wà okay, kọ́lọ́ sì jẹ́ kó wà okay.
That is only
Àyíkẹ́ dúpẹ́ ìsìlẹ̀ kí ó máa yẹn mọ secret kan tó ní agbára.
God bless you, God bless you.
Because kò ń ṣe Olúwa lọ́dún ló jẹ́ pé orí òkè ló ń sùn.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n lórí bẹ́ẹ̀, wọ́n lórí òkè ló ń gbé, wọ́n níbẹ̀ ló ń gbé.
Mo gbọ́ sórí láàárọ̀ ẹ̀sẹ̀ ó wà ti dìde lẹ́kọ̀ọ́ tó mọ̀ sọ this early morning because, okay, let's go to the past 12 minutes yesterday morning.
Yes, ṣe gbọ́.
Bí mo ṣe ń jí lórí bẹ́ẹ̀, mo kàn ní kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní, mo kàn já síbi tí wọ́n ti interview senior sister. Ó sọ pé ọjọ́ ẹni lẹ́yìn yẹn gbégbà tó wà ní Wòròkó ní Adó Èkìtì.
Wọ́n sọ bẹ́ẹ̀, yeah, God bless you. Tèmi náà gbọ́, èmi náà gbọ́, yes.
Ó yẹ kí n ní trust sí story yẹn.
Èmi náà gbọ́, yes.
Now, ìjọ tó fẹ́ lọ France, ẹ̀gbọ́n yìí ló pè pé àǹtí mi, ọkọ mi máa ló ń fẹ́ gbé mi lọ France. Ó dẹ̀ lóyún kẹta. Ẹ̀gbọ́n ló ń bèrè pé pẹ̀lú condition yìí, ẹ̀rọ ló máa tẹ̀kẹ̀ àwọn. Ìgbà tó ń dé France, ó pè ìgbà tó ń fọ́tò tó ń lò alọ́ṣọ yẹn, ó ní ẹ̀gbọ́n yìí ní 10 years photo nìyẹn.
Jésù.
Ó ní kọ́ ní kọ́ wọ ọwọ́ náà, ọmọ kẹta yẹn ló gbé sọ́wọ́n gbà tó lọ kí wọn náà ló ń kọ́ wọn kẹ̀kẹ́. That's a 10-year photo, kò ń ṣe this year. So now they're asking you, yeah, now they're asking you now, where's your wife and the kids? You are mute about it. You are instructing your follower to mute about it, and you feel you can do whatever you like in that country.
Ẹ jọ sá, ṣé màá yẹn go, ẹ jọ, ẹ má bínú sí mo gbọ́, ṣé màá yẹn ò ti fail church yẹn gan ni? When a pastor cannot tell us where he has his family. Ẹ jọ, Ẹ kò sọ fún mi náà, ṣé family ẹ wà Naija ni, kò sí ní Naija?
Imagine.
Ṣé responsible pastor kan àbí èèyàn kan tó wà reliable kan sọ fún wa pé òun tí family òun wà? Either yes or no. Ah, àwọn àbíbá yìí o, ẹ̀yin tọrọ òye o, bíbá ilẹ̀ bí mi wà o. Ṣé kí nǹkan kan, kí ni o, kí ló rà yìí dín inú ẹ̀?
Àti ẹ kálẹ̀ o.
Yes sir, ẹ kálẹ́ sir.
Káàbọ̀ sir.
Ẹ kálẹ̀ gbogbo lè.
Ẹ rà sir.
Ọlọ́run ní dáwà láàmú.
Àmín o. Ẹ ṣé Mr.
Sẹ́rí ojú tèmi ti ní ọ̀rọ̀ yìí, ó pín sí méjì.
Ọláwọlé o.
Àkọ́kọ́, a máa sọ̀rọ̀ as èèyàn alárẹ̀ra, alára ẹlẹ́rọ ara. Ẹlẹ́kejì, a máa sọ nípa àwọn tí wọ́n ń wá ìwàkuwà, because àti kẹ́kẹ́ sọ̀rọ̀ kan sí pé ṣé máa yẹn, ṣé kò ti fail church ẹ̀. A máa ń padà kan pé kọ́lọ́njọ́ kọ́lọ́mọ ẹ̀ka tó dóorun lójú kú. Ẹni tó ń sùn tó kú, òun kọ́ ló dojú oorun lójú kú o. Ẹni tó ń sọ pé kọ́ báyìí ó wrong, tó insist pé irọ́ kìnnìkan kìnnìkan ni, ẹni ẹ̀ lajú ẹni bọ̀dá káyẹ̀ ti sùn. Inú mi dùn pé àwa tá a wà ní diaspora, a wà lórí platform yìí. Àwọn West tí wọ́n mú Christianity wá bá wa àtàwọn Arab tí wọ́n mú Islam wá bá wa, is it the way they practice it la ṣe practice it ní Africa, especially now Nigeria? Èmi tí lórí ọ̀fẹ́ láti máa lọ sí church bí báyìí tó jẹ́ American churches couple of times, and I know what their condition, I mean, what their doctrine is like and how long they spend in the church. They kàn lọ service, service wọn fi ju 1 hour lọ.
Bẹ́ẹ̀ ni o.
Láàrin 1 hour, everybody get off, padà lọ sílé ẹ̀kọ́ lọ́jọ́ Sunday náà dé ní Nàìjíríà. Àwọn pásítọ̀ tí wàá sí máa sọ pé ẹ máa ṣe ìṣòro, ẹ máa ṣe ṣọ́sàn. Nàìjíríà lè better ju bí Nàìjíríà ṣe wà lọ. During COVID, when nobody could come out globally, àwọn pásítọ̀ kan tún lọ, wọ́n tún lọ design website iṣẹ́ tẹ̀ ṣe tó ń tẹ́ máa wá san ìdá mẹ́wàá, ẹ máa san tithes lórí iṣẹ́ tẹ̀ ṣe táwọn kan fúnra wọn tí wọ́n lè jáde. So ẹ má blame àwọn ènìyàn tí wọ́n ń wá agbára, àwọn tí wọ́n tẹ̀lé wọn kiri, àwọn ní kẹ́ blame. Tí ọkọ̀ bá ń tajà kan tó bá rí ìyànrà lọ́wọ́ ẹ̀, ó máa stop láti máa
Akógbá wọlé, akógbá wọlé, bẹ́ẹ̀ ni.
Akógbá wọlé. Then ká padà sí àti àwọn tá a jẹ́ ẹlẹ́ran ara. Gbogbo ala mọ̀ wípé èmi, I don't talk like a Muslim. Ṣe rí lẹ́yìn àwọn churches tó jẹ́ ẹ̀yìn kí ló kọ́ tá máa ń pè wọ́n, àwọn agent churches like Africa Baptist, Catholic nǹkan yẹn, any other church látẹ̀ gèjè Orthodox churches, ẹ ṣe ìyá mi, every other churches tó kù na gèjè o. Wọ́n tó bá lọ síbẹ̀, wọ́n tó dé bá wa. Èmi ò tẹ̀ pé kárí ọ̀pọ̀ máa lọ church mọ́ pẹ̀lú gbogbo revelation àtòrí burúkú tí wọ́n ṣe ní Nàìjíríà wa lẹ́yìn yìí. Láàrin oṣù kan, ó ní iye pásítọ̀ tó máa ní pé wọ́n borí gbọ́ borí àwọn borí kòkó bàbá ṣáàsùn wọ́n bá nínú church wọn. And some people are still go. Tí àwọn tá a jẹ́ èèyàn tá a bá ṣe àká ìwà sílẹ̀, èmi, I refuse to go to Hajj. Let anybody listen to me. Ṣé mi ló tó lè sọ sí Hajj ni? I refuse to go. Kò gbàgbé ní sáà káàdì àmì tó gbà. Ìgbàgbọ́ ẹ ló máa mọ ẹ lára yá. Tó bá ń pè, tó bá tẹ lọ́nà ìkọ̀ yàrá ẹ̀, kó máa gbọ́. Ọlọ́run á jẹ lóhùn.
Amen.
Torí pé wọ́n bí wa sílẹ̀ sí kan tá a lè ń tọ́lọ́ lẹ́sìn nínú ẹ̀sìn yẹn tó dá lóhùn la ṣe ń dìfẹ́ díẹ̀. Ẹni tó bí sí ìdí ògùn tó lè tọ́lọ́ nídìí ògùn yẹn tó lè dá lóhùn, ògùn yẹn ló máa sì dá máa fi parẹ́. Kò sọ̀tẹ̀ lè sọ fún un. The same thing wọ́n bí minister tó lè pọ́ lọ́yìn sábì yẹn tó ń gbọ́ kò ní ẹ̀rọ bọ́tẹ̀ fẹ́ dá sí. Same thing Christianity bọ̀ káwọn kọ́ wá sọ àwọn ẹlẹ́ran ara kọ́ wá sọ dọ́lọ́run. My daddy said, my daddy said, my daddy said, and this is very common among the women. Ti lọ́pọ̀lọpọ̀ gbà gbogbo àdúgbò kan l'Àbújá, ìyàwó pásítọ̀ church yẹn, because ọ̀pọ̀pọ̀ church máa ń rí yìí, àwọn ìyàwó náà máa ń lọ gbàgbára yẹn.
Ọkọ yẹn so tí ẹ̀gbọ́n ọkùnrin tó ní pé bóyá wọ́n ní access information kan sí secret kan ni mi ò dispute wọn. Èmi sí àwọn pásítọ̀ tó approach mi nàta àti bá fà ní tí ẹni bá ṣe church, àwọn tí church àwọn fi lè kún òfin Ọlọ́run tó lẹ̀ mímí ṣẹlẹ̀ rí. Nínú kọ̀ọ̀rọ̀ àbáná sì bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tẹ́ bá náà lábùjá sí wọ́n ti go global.
Gbogbo wọn ni.
Wọ́n tó ti gbóhùn ló ń gbà yẹn tọkọ ẹ̀ tí ìyàwó ẹ̀ sọ pé kọ́kọ́ tẹ̀ rí tí kékeré kan tó tẹ̀ra mọ́tò kékeré tí nǹkan máa ti káàkiri. Nígbà tó máa rà báyìí, mọ́tò tó ra fẹ́ tó times 1 million tí mo lọ rà yẹn. That was his first car. Nígbà tí yẹn tó dáhùn orí àkìtàn lọ́kọ́ church wọn sí. Èyí kí ló fẹ́ ra lẹ̀ tó bá fẹ́ ta rẹ̀ bẹ́ẹ̀ lọ ra orí àkìtàn ẹ̀ mọ́ṣẹ́ tó ṣe débẹ̀. So kọ́lọ́n tó kọ́lọ́ má lè wá lè kulè kábọ̀ bẹ́ẹ̀ lọ, kọ́lọ́ má lè wá lè kulè, because ẹni tọ́lọ́ bá lè kulè kò ní sára kúsà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàlẹ́ máa ń ṣe kòkòrò tá a máa wá miracle, miracle, miracle táwọn káàkiri ká lọ ká pa ọ̀kúnjú àwa. Kò síbi tí èèyàn ti pé Ọlọ́run bá tọ́lọ́run gbà ó.
Ẹ káàbọ̀.
Àwọn pásítọ̀, àwọn afáàní náà lè pray fún náà tá a máa sọ ọ̀dọ́ lọ́wọ́ wálé wọn káàkiri. Tó bá fún jẹ dáadáa lọ́sẹ̀ ẹ̀kọ́ tẹ́gbọ̀dì sọ, tó bá fún jẹ dáadáa tó kọ́ máa sí àjẹwò. Ẹ̀jẹ̀ ẹ̀yìn ẹ̀yẹ ló sì bá tọ́ ni nígbà tí kọ́ social media tí gbogbo ẹ̀ bá kéde bò sí. Wọn ò rí àwọn ọ̀rọ̀ mọ́ òye pípa òun pípa bẹ́ẹ̀dì. Ó ga o. I wish the whole world could come together. Kó parí lórí àfi ṣùgbọ́n jáde.
Ok, ẹ jọ̀ọ́, ṣé nígbà tí ìyàwó pásítọ̀ bá miss, bó lọmọ ìjọgùn ṣe ní miss?
Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní church, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní church yẹn ni.
Àbí náà tàbá lè máa wáyàwó pásítọ̀, bóyá ọmọ ìjọ tó máa ti sọnù, àbí bóyá torí pé wọn ò tí pè wọn lórúkọ tó ń jẹ́, bóyá wọn ṣe fi ń ṣòṣì tó ń ṣe yẹn, tó sì lè tó ń ṣe ìjọba rẹni sọ fún wọn. Tọ́ba rẹni pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ ń sìn ẹ̀ẹ́dì kórìí wọn tí ò straight yẹn máa padà straight ni. Because
Tó bá ní pé àwọn kan tá a bá yọwọ́ àwọn ará wa ní east, tó bá ní pé wọ́n gbéyàn kan ní òṣogbo tó bá jáfa jẹ pásítọ̀.
Àmì o. Ọlọ́run jẹ́ kán wà live.
Ìjọ dẹ́mọ̀ sí pẹ̀lú ritual yẹn tó bá jáfa jẹ pásítọ̀, kí ló dé?
Ẹ̀gbọ́n mi, to corroborate nǹkan tẹ̀ ṣe sọ yìí, mo gbọ́ nǹkan kan from Nigeria lánàá, àìró Ọlọ́run dẹ̀ bá mi. One of our churches be one of the top top two churches, ẹ jẹ́ ká máa fẹ̀mí darí tẹ̀lé mọ́ sí. Top two churches tó ní university, tó ní everything. Àwọn ọmọ mẹ́ta lánàá àná ìtòjú ń rọ̀, wọ́n gbá bọ́ọ̀lù lórí field. Ìkẹrin wọn wà nínú hostel, ó kàn wọ ṣòkòtò, ó fẹ́ lọ bá wọn nínú lórí field yẹn. All of a sudden, àrá yẹn dẹ̀ strike lánàá lánàá náà, òjò tán lórí Nàìjíríà yẹn ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Èèyàn kọ́kọ́ ló sọ pé tó ń bá fi ṣọ́ọ̀ṣì kọ́lẹ̀ débi lórí ṣọ́ọ̀ṣì yẹn, àkọ́bí òun á kú.
Ẹ máa gbọ́, àrá yẹn dẹ̀ strike, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin àti tó wà lẹ́nu ọ̀nà hostel, wọ́n dẹ̀ lọ lẹ́bẹ̀ẹ́.
Jésù.
To cut the long story short, mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí field, èyí tó wà nínú lẹ́yìn ọlọ́ọ̀tẹ̀ yọ̀hún ti padà. Mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí field, wọ́n sáré rush wọn.
Jésù.
Gbà tó máa fi hospital, wọ́n dẹ̀ revive àwọn méjì. Ìtọ́jú wọn, ó nìkan nìyá ẹ̀ bí.
Jésù.
Kò yẹ ẹ̀ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan mọ́ ọmọ ẹ̀ tí over bí 15, ọmọ kékeré tó ti wá yunifásitì.
Jésù.
Wọ́n ròyìn bí ara yẹn ṣe píàsì ọmọ yẹn. Wọ́n ló wọ ara ẹ̀ látòkè ní ó dẹ̀ ya gbogbo ara ẹ̀.
Jésù.
Ọmọ yẹn ti dòkún sí níbọ̀ àgbò ká ní kò sí pé mo súnmọ́ èèyàn tó ọmọ yẹn wà ní yunifásitì yẹn, tí ọmọ yẹn wà school yẹn, tó ọmọ yẹn wà school yẹn, òun sunkún, òun bókè bóyá bọ́sà, òun sunkún láàárọ̀ mọ́ àpè kí ló ń ṣe é? Olóòlùwọ̀n ló yọ ọmọ òun ló wà lẹ́nu ọ̀nà láàárọ̀ sán lánàá, olóhùn àtàwọn méjì ló escape ẹ̀. Ìkẹta yẹn kú lọ́la. Ah, okay, this is a church ẹ pé àtàárọ̀ àtàlẹ́ òró ni àná tí ọ̀kan tó ṣe ní service ní church wọn ti àná ti gbogbo ẹ̀, àwọn èèyàn wà tó ń lórí ìgbà tó ń gbà
Ṣé kí n parọ́ kan fún yín? Ṣé kí n parọ́ kan fún yín? Ní ìlú mi ní Abẹ́òkúta, ìmí rí nìkan tí wọ́n kọ́ church méjì wà ní direct opposite báyìí, tí kan nínú àpáṣọ tó ń ṣe ni pé òun pípa kó yẹ pé mọ́ṣáláṣí wọ́n kọ́ síwájú church òun ju church lọ tọ́lẹ̀ sàṣìra wọn.
Ọlọ́run máa ṣàánú.
Àwọn wèrè yára pé.
Ní ọmọdé kóun nìkan nìyá ìbí wúmọ̀ ẹ̀mí kò jẹ́ níbí mọ́.
Oh my God.
Ọkùnrin ọkọ
Bí kò tẹ́ òun lọ́rùn kó jẹ́ pé mọ́ṣáláṣí wọ́n kọ́ síwájú church òun.
Ta ló mọ kó táwọn bàbá yẹn tó ń ṣe kíní? Ta ló mọ ríṣù àsáwọn pípọ̀ yẹn ṣe?
Tó ń ṣe.
Wọ́n lọ́wọ́ lálẹ́ òtẹ̀ jíjọ lójúmọ́. Wọ́n lẹ́fù tó lálẹ́ òtẹ̀ gbọ́rọ̀ tẹ̀ lọ́wọ́ sí. Gbogbo ayé pariwo ń pariwo báyìí, ó dẹ̀ kó jọjọ. Àyà náà ti kì
Ìkọ́ náà ọkọ mi, ìkọ́ náà church tẹ̀ ń sọ yìí náà ṣe bí àwọn domestic worker èèyàn kan nínú náà ló jáde lẹ́nu ìjọba mẹ́ta yìí tí wọ́n sọ, tí wọ́n ròyìn irú victimization, irú brutality tí àwọn ẹ̀ka ń ta nínú ilé òjíṣẹ́ Ọlọ́run ọba, wípé àti fún àwọn olóúnjẹ jẹ, ó máa ní wọn lára, ó tẹ́ wọn lọ́rùn kọ́ lọ, wọ́n máa fi kámẹ́rà sẹ́ni everywhere, even oúnjẹ tó fẹ́ dà sínú nínú wéfìn tó bá jẹ́ wàhálà ni. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n ló sọ ẹ̀ ẹ̀gbọ́n ìmọ̀ sí káàkiri. Ẹ wá pé ẹni tó ní pé tó bá fi ìjọ lẹ̀, àkọ́bí òun máa kú. Tó bá fi ìjọ lẹ̀, tí ó bá padà sílẹ̀ ńkọ́?
Àbí.
Mr. Tayo, we are just corroborating the effect of ignorance and the effect of overpower, effect of wetin concern me, effect of who could catch me. That's in the mind of the leaders in the church.
Everybody wọ́n bí the business empire ni.
So that's what I'm saying. And that's the reason I bring about the examples. How can a lonely child or somebody be struck to death by an Ara or somebody on a spread of a church that you pointing out to, that you pray every day? And that brings us to this Olualo of a thing. This is a man that everybody has been asking, "Where is your wife? Where is your wife?"
Hey, thank you. Ẹni tó fún mi star yẹn ṣe o. Ẹnìkan Ẹnìkan sọ thank you, Salamide, thank you for the
Ó lè kí ó keep mute.
And you are instructing your congregation not to say anything. And you have the God now. You've been posting around. You wanted to do your birthday and everything and everything and everything at the expense of your wife and two and three kids.
Ẹ jọ̀ọ́, ṣó bímọ mi? Ṣé máa yẹn bímọ mi ni?
Wọ́n ló ti níyàwó kẹ̀kọ́ ẹ̀ sọ nínú interview yẹn lẹ́nu later àwọn ti sọ pé ó tẹ̀ ti níyàwó ti bí ọmọ márùn kan sanwó ẹ̀.
Ó ti Jésù, ọmọ márùn-ún.
Ẹ lè imagine.
Yeah.
Hey.
Kó tó wá fẹ́ àbúrò.
Àwọn èèyàn máa burú ṣá o.
People are wicked. People are wicked.
Àwọn èèyàn máa burú gan o. Àwọn èèyàn máa burú gan o. Ó wá lọ fẹ́ woman yẹn pamọ́. Ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ń ṣẹlẹ̀ torí pé kò ṣe marriage pẹ̀lú ọmọbìnrin yẹn, ó fẹ́ woman yẹn pamọ́, òun ló fa ohun tó ṣẹlẹ̀ yìí báyìí sìn.
Fẹ́ pamọ́ ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tó rí pé president tó ti pọ̀.
Ó ti rí báyìí Yes.
Ló wá ní kó máa lọ France.
Ṣé bí báyìí sìn wá ní kó máa lọ sí France, kó lọ sí tán tí ní gbóhùn ẹ̀ mọ́? Ẹ imagine.
France ẹ̀ ló wá ti ráyè àbádọ́n
Ó ti yẹ, ó lè ti máa threaten ẹ̀ pé kò gbúdọ̀ gbórí jáde, kò gbúdọ̀ pé òun níyẹ, kò gbúdọ̀ pé rẹ̀ níyàwó òun.
That was the voice note tí sister ẹ̀ sọ lẹ́ni. Nígbà tó ń threaten wọn, tó ń threaten wọn. Wọ́n ní mọ̀ sí ẹ̀, ó kò látàdó Èkìtì, ó lọ sí Èkó lọ bá ń church. Wọ́n ló treat ìyá yẹn bí trash ni. Kí ló wá ṣe church mi?
Ṣẹ̀gbọ́, ṣẹ̀gbọ́, ta ló ní ṣọ́ọ̀ṣì?
2 days náà ni ìyá yẹn lò ní.
Ta ló ní ṣọ́ọ̀ṣì? Ta ló ní ṣọ́ọ̀ṣì Ta ló ní ṣọ́ọ̀ṣì?
Wọ́n bèrè ibi tí ìyá yẹn sùn. That's the mother to this woman o.
Ta ló ní ṣọ́ọ̀ṣì ìyá?
Nígbà tó send voice note sí wọn pé òun ní sọ, òun ní bá sọ̀rọ̀, òun ní dá sí mọ́, òun ní ṣe mọ́, òun ní ṣe everything mọ́. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí máa treat lady yẹn.
Ṣe rí, ẹ ṣe o, gbogbo ẹ̀yin daddy wa tẹ̀ ti bá wa dá sí, ẹ ṣe. Princess, ẹ̀yin náà ẹ dá sí ká tó rí pé èmi náà tún máa sọ nǹkan kan sí, ẹ bá wa dá sí yáyáyá. Wọ́n ní ikú tó ń pojú gbà ẹni, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. This is a free world tó yẹ yín, ẹ sọ̀rọ̀ bá ṣe yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ìjọ torí Ọlọ́run.
Àwọn Yorùbá wọ́n ní àwọn òwe kan wà tó máa pa, tó máa sọ pé àwọn ti gbàgbé mo lè fẹ́ pa òwe yẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ṣẹ́rí máa yẹn, ó ní nǹkan tó ń bò, ìyàwó yẹn náà dẹ̀ ní nǹkan tó ń bò pẹ̀lú ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀. Ṣé máa nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ó ní most of all these pastors pé ìyàwó wọn ló máa lọ ń gba agbára kan wá, tó jẹ́ pé tó bá ti gbàdé tán, àwọn ọkọ wọn wá gbà sórí. That is why wọ́n máa pe pastor and pastor Mrs. Ṣẹ́rí èmi o, Bíbélì ní wádìí ohun gbogbo kò di ètò ìṣe òtítọ́ mú. Pastor lèmi náà.
Okay, ma.
And at the same time, church èmi fi ọwọ́ gbá ọ̀yà wípé ṣọ́ọ̀ṣì mi o, in as much as I'm concerned, bàbá tí bàbá táwa ń tẹ̀lé kò ní méjì. Àwọn èèyàn lè máa sọ oríṣiríṣi yẹn, Redeem, the Redeemed Christian Church of God, àwọn èèyàn lè máa sọ oríṣiríṣi. Ṣe ti yẹn bẹ́ẹ̀ yẹn, tí èèyàn bá ń tẹ̀lé èèyàn tó bá mọ irú èèyàn tó ń tẹ̀lé, ó better kó padà lẹ́yìn ẹ̀ kó tó di pé ó dá ẹ sí kolobo. Sọ́kàn tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ pásítọ̀ Alọ́ yẹn, ó ní bá nínú, ó ní àṣírí kan tí wọ́n jọ ń bò. Ìyàwó tó fìyà jẹ, ó fara pamọ́, òun ló fara pamọ́, kì í ṣe pásítọ̀ Olú Alọ́ ló fara ẹ̀ ló fi pamọ́. Ní ìmọ̀ Olú Alọ́ yẹn rí, mi tiẹ̀ rí rí, mi tiẹ̀ mọ̀. Mo kàn máa ń gbọ́ Olú Alọ́, Olú Alọ́ ní ìgbà tí mo ti gbọ́ ní 20 years, nígbà tí wọ́n máa ṣe kinní lórí rédíò tí wọ́n máa pariwo gbèè. So that is what I want to say. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí wọ́n bá ń tàn fún gangan, kó má tan ara ẹ̀. Nísìnyí, ó fi àwọn family ẹ̀ sí miserable condition. Ọkọ ń gbé ẹ pamọ́, ìwọ náà gbé rẹ̀ pamọ́. Come out and tell people what is going on.
Ẹjọ́ ṣe ṣọ́ pé woman yẹn wà ní àtijọ́ tí ò ní jáde, tí ò ní sọ̀rọ̀?
Ó ní woman yẹn wà mà.
Thank you, ma. Thank you, ma.
Mi ò gbàgbọ́ pé woman yẹn wà kò lè sọ̀rọ̀.
Báwo Princess, ní ìrògbé woman ṣì lè wà láì.
Pamọ́. Àjẹkábọ̀ ẹ̀ máa já sọ̀rọ̀ sọ̀rọ̀ wà.
Ok, máa lu state pastor lọ́wọ́ yẹn tó máa show off tó lè fẹ́ kó máa ló lẹ́gbẹ̀ẹ́ kó 24/7.
Ńbo ló máa wà tí ò ní sọ̀rọ̀ láti jọ́ náà tí sọ̀rọ̀ sí ẹ̀ sí wà?
Woman yẹn ò sí ní àlàyé, àwọn family ẹ̀ yà á lè right to arrest Pastor Alọ́.
Wọ́n rí, ṣé wọ́n rí èèyàn tó yẹ pé ṣán lówó?
Who can arrest Pastor Olúwalọ́ níbi tó lágbára dé sí? Níbi tó lágbára dé sí? Níbi tó lágbára dé sí, ẹ̀gbọ́n tàbí ẹ̀gbọ́n ẹ̀ lánàá.
Àbẹ́ gbọ́ pé wọ́n sì gba trophy kan lẹ́nu bóyá lẹ́nu ọjọ́ 3 ìkọ́kọ̀.
Ebi nìkan ló dúró sí tó ti ń gba gbogbo kinní wọ̀nyẹn, wọ́n máa lọ mú bẹ̀ náà ni.
Princess, Princess, tẹ bá lọ káàpẹ̀ tẹ bá
Ẹni tó lè lọ mú.
Ẹ
Ó máa lọ
ẹ jẹ́ kí ẹ lọ gbọ́ interview ẹ̀ sínú sísẹ láàárọ̀ yìí. Ó wà ní ṣọ́ọ̀ṣì Olúwalọ́ for lè rí Olúwalọ́.
Èèyàn tó yẹ pé security kiri gan-an kò ń ṣe kékeré.
Exactly. Kò lè rí.
Àwọn nìkan lọ mú ibi tó wà.
Ó ló ń jáde níjọ́ tó máa rí ló ń kọ̀ sáré rìn síwájú ẹ̀. Àlọ́ ní sísá sísá báwo ni tẹ́sán yìí ti san pé ọ̀kan lọ gbóyin fún òun, that was it. Ó lẹ́yìn kó máa fún yẹn wọ́ ẹsẹ̀. Ọ̀rọ̀ tó ń bá débẹ̀ òní kò wọn ò lè bá sọ because it's on the move. Sister Maria, Sister Maria ló ń sọ tó fi wọnú mọ́tò ẹ̀ tó fi lọ. Òun wà bẹ́ẹ̀ náà jọ ọ̀já kò ní access sí.
Kò lè sọmọ tèmi ò ní àrí o. Kò sí ní security yẹn ṣe lè tó màá ra mú.
Gbàgbé ó níbi tẹ́ lè dé tí security bá wà níbì kan. Àwa tá a wá láti lóyìnbó yìí gan, tẹ́ bá dé Nàìjíríà, tẹ́ fẹ́ jẹ́ kí anybody rí yín, security yín, bodyguard yín, wọ̀n nígbà kan débi tẹ́ wà. Òye lẹ fẹ́ ní tẹ́ fẹ́ fi lọ gbé.
Ẹ ráwọn family ẹ rí ìyá yẹn bí ẹni tó lẹ́sẹ̀ débi kó lè lọ gbérú máa yẹn ni.
We are talking about millionaire. Orúkọ owó ti wà lọ́wọ́ ẹ̀.
Àmàsọ̀rọ̀ tálíkà ní àmàsọ̀rọ̀ taizọ́níà. Èèyàn tó lè wòyàn tó lè fúnyàn ní 20 million ni tí ò ní bojú wẹ̀yìn.
Ẹni téèyàn bá lè mú, èmi bìlíìfù pọ́lọ́ lè mú.
Ṣe rí, èmi rò pé nígbà táwọn tó lẹ́nu gangan tán bá bẹ̀rẹ̀ sí ní bá wọn dá sí ọ̀rọ̀ yẹn ń sìn, báwọn yà á mọ̀ lọ́rùn ewúrẹ́ ló sì ń bá tán. Ṣe ló dàbí ẹni pé àwọn tí máa tó bímọ fún màá yẹn pọ̀, àwọn ìyàwó tó fẹ́ káàkiri káàkiri ó pọ̀. Ṣe lọ́kùnrin tó bá ti ń cover tí yóò fẹ́ kọ́ mọ̀ pé ìyàwó wà níbì kan bí?
Èmi ò máa rú àwọn pásítọ̀ tá a ní Nàìjíríà ní.
Yes. Ẹjọ́ òkì ṣe ẹjọ́ Bẹ́ẹ̀ ni, ẹjọ́ òkì ṣẹjọ́ àwọn tá à ń sọ yìí.
Ìyàwó kan sílé mẹ́wàá máa wà ń ta.
Àwa tá a pè wọ́n léyàn, tẹ́ ẹ pè wọ́n léyàn, tẹ́ sọ wọ́n di kíní ni. I'm telling you, ìkòkò tí yóò mọ̀ pé òun lè jata òun ni gbogbo wọn tó wá dórí iná tó wá ń sọ òun nírú àwọn yẹn, torí pé ìgbà tán bẹ̀rẹ̀, àwa iná ìṣọmọ kékeré náà tó yẹ báyìí. At least ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, odidi ọmọ lẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ẹjọ́ ṣé bàlẹ̀ máa fi life èèyàn kan ta kite báyìí? Tàbá sọ life èèyàn kan, tàbá sọ di toy tàbí ń ṣeré, lẹ́yìn kan wá ń bọ́ ta tó sọ pé káwọn èèyàn má dáhùn, káwọn èèyàn má sọ̀rọ̀.
Ọmọ tó rán lọ yunifásitì ni o, graduate ni, no waste.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, imagine.
The family expend owó lórí ẹ̀.
Ẹ imagine.
Àti tọmọ lọ sùkúl láyé choice ni.
Ẹ jọ.
O dẹ̀ ń waste life.
O dẹ̀ ń waste life èèyàn kan bẹ́ẹ̀ yẹn just like that. Wọ́n dẹ̀ ń sọ bí eré bí eré, o dẹ̀ fi ń ṣàwàdà. Ṣé ẹ mọ̀ pé torí pé àwọn people yìí, wọ́n ti pera wọn ní pastor, then CAC wọn yẹn, torí pé ẹ mọ̀ pé irú CAC lèmi náà gbà tí mo wà ní sísí. Ẹ wo bọ́n ṣe ṣègbésí ayé wọn nígbà yẹn. Ṣé ẹ rántí ọdún kan tán jàjà kan tó pọ̀ gan báyìí, tán lọ, tán máa ń ṣe CAC day, tán máa ń ṣe bí a tán máa ń ṣe once in a year, every year báyìí, tán tún di gbogbo wọn, tán bó nídìí, tán bá gbogbo ẹ̀ nídìí wọn yá láwọn ènìyàn. Tẹ bá dé ìkíná tí ń pè wọn tán káàní tán náà ṣe báyìí sìn, fashion CAC ti póríṣi bíi méjì, àwọn kan ti lágbájá, àwọn kan ti làtàmọ̀dù, bó ṣe ṣe nìyẹn. Wọ́n wá ń ṣe competition yẹn, wọ́n máa ẹ ti gẹ́ẹ̀tì, wọ́n máa bá wọn tí àwọn kan ti dàósà, àwọn kan ti bàbá lórúkọ bàbá yìí.
Olúmọládé.
Ẹrù ẹ̀ wọ́n ṣe gbogbo wọn ti wá sọ di, wọ́n ti sọ di kákọ́ọ̀sì. Ẹjọ́ Ẹjọ́, ṣọlọ́run tá à ń sìn, ṣọlọ́run yìí pé méjì ni?
Àwọn èèyàn owó.
Because I just don't know.
Làwọn èèyàn fi ṣe òjọjọ.
Ṣọlọ́run tá à ń sìn ṣó ti pé méjì ni? Torí mi ò mọ̀ bí wọ́n ti rí gbogbo tó ń bá ká ẹ̀. Ṣọlọ́run ti pé méjì àbírú ayé wò lélẹ̀ báyìí? Ṣé ẹ̀dẹ̀ rí tẹ́lẹ̀ mọ̀kọ́ dẹ̀ fi ń ṣe rẹ̀ ló pọ̀? Gbogbo ọ̀rọ̀ wa dùn mí o, jọ ọgbọ́n tójú bọlé ẹran núrù ẹlòmíì, ọmọ fẹ́ lòmíì dín ara sórí rice ni. Níbi tẹ́ ẹ̀ bá gbèsè ayé yìí lọ yìí, wọ́n á fẹ́ lòmíì, wọ́n á fi ṣata sórí rice ni. Ṣé ẹni tó bá ṣọmọ ọlọ́mọ bá kan tó ṣọmọ tiẹ̀ báṣubàṣu, ó lè sọmọ ọlọ́mọ kó fi jẹ, kó fi ṣe súyà. Ṣùgbọ́n ọmọ tiẹ̀ náà ń bí pé bolówà tí ò dáhùn yẹn, ṣé ìyẹn ló máa wá dùn? Ẹ wá lọ wò wọ́n lábẹ́ àánú, lábẹ́ ṣọ́ọ̀ṣì wọn. Mo wá wo èrò lọ́jọ́ wo, mo wá òkè, ṣé orí àwọn eléyìí ti kú ni? Ṣé wọ́n ti kọ́ pọlọ ẹ̀yìn yìí lọ ni? Àbí bọ́ná kó làkàyà àwọn èèyàn sí ganan? Ẹjọ́, tí ìṣẹ̀ bá tiẹ̀ wà mú wa náà, ṣé yẹn ni kó rí wa má tó pé ni? Ṣé gbogbo àwọn èèyàn lórí wọn ti yí, tí tọpọlọ wọn tó ti lọ́dànù ni? Wọ́n ń béèrè lọ́wọ́ èèyàn pé bo ni ìyàwó àtọmọ wà, ẹ̀dẹ̀ tún sì ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, ẹ̀dẹ̀ jókòó rẹ̀ ránjú orí burúkú kalẹ̀ rẹ̀, ṣé ìgbà tó bá fi ń ṣoògùn owó tán bẹ̀? Àbí bí mi ò torí I just don't know, mi ò mọ̀ bí ogun tó ń jà wá Nàìjíríà yẹn, ogun yẹn tó wá tún kóyè wa lọ, tó kọ́ pọlọ wa lọ. Àwọn èèyàn lè lọ́pọlọ náà. Jújú èwo ni kí lè yóò ṣe jùjú? Àwọn bíbù yóò ní nǹkan kan wọn, ẹnu dúdú nìkan náà ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ tí fẹ́rẹ̀ oògùn òrèwó náà ṣe àbámọ́dá, gbogbo wọn ń lò káàkiri, those useless people. Ṣùgbọ́n ẹni tó bá kọgbọ́n fún kó béèrè ni. Gbogbo Ọlọ́run fún ní sense, Ọlọ́run dẹ̀ fún wa ní làákàyè, àwọn èèyàn ń lò, àwọn èèyàn kì í lò rárá rárá rárá. Ẹ jọ, nígbà tí ẹ bá tí ẹ pè yàn ní pásítọ̀ yín, báwo ló di bàbá yẹn tó bẹ́yẹn máa wà? Yeah, they are gullible. God bless you, Mr. Wale. Ọpọlọ náà kàn ló fáwọn people, kò sí nǹkan tán ní wọn lóògùn wọlé àwọn oníyàn kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n kàn wọ́n máa ń lo vulnerable kìíní náà fi ń lò tán, wọ́n kọ́ àwọn eléyìí wọ́n wà vulnerable, wọ́n ti mọ tẹ́ ń bá káwọn ti mọ problem yín, tó máa ti lè mú yín mọ́ kọ́nà yẹn báyìí, ẹ ti gọ́ nìyẹn. Ìwà dúró àwọn ọpọlọ, àwọn ìwà àwọn èèyàn tó yẹ kó wúlò fún níbi tí Nàìjíríà dé dúró yìí, ó yẹ kí kó yẹ pé kákó gómìnà yẹ fún wa ní problem, ó yẹ kọ́nà lè máa lo àwọn èèyàn fún wa. Ṣùgbọ́n gbogbo àwọn tó yẹ kó tó wá wúlò fún Nàìjíríà, wọ́n ti di ọpọlọ wọn mọ́ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú o, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ṣọ́ọ̀ṣì, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gọ́ọ̀mẹ̀ntì fún wa ní problem. Ẹ wo bí church ṣe pọ̀ tó Nàìjíríà, ẹ wo bí mosque ṣe pọ̀ tó, kúlẹ̀ tó gun wa òṣẹ́ náà. Ṣé lóun wàá gbàdúrà mọ́ ni? Ẹ sọ fún mi. Ẹ wo pé ẹ wo iye èèyàn tó ń ké pọ̀ Ọlọ́run everyday. Ṣé bí ìlú la wà yìí táwọn èèyàn kì í kú sí ṣọ́ọ̀ṣì? Àdúrà dẹ̀ ń gbà ń bẹ̀, àdúrà ń gbà ń bẹ̀. Kò sí nǹkan tó sọ pé Ọlọ́run tọ́lọ́run ò ṣe.
Ike ń dúpẹ́ ẹjọ́ lẹ́yìn lọ́jọ́ yìí kẹ́ ń gbàdúrà nù kọ̀rọ̀ yàrá yín ṣọlọ́run bọ̀ ni.
Èmi Tí n bá lọ lórí mọ́tò, tí n bá ń drive lọ, tó bá ṣe mí ṣe prayer, mo lè máa gbàdá kí n máa sunkún sọ́kọ́ lọ́run lọ́rùn nínú mọ́tò mi.
Exercise lásán ni màá máa ṣe.
That is it. That is it. Àdúrà dẹ̀ ń gbà.
What are we talking about?
Ẹ jọ now, very simple. Very That is it, very gullible.
These people are just gullible.
Orúkọ, that is it. Ẹ jọ, wọ́n dẹ̀ wá, wọ́n ló dẹ̀ wá lo gbogbo kíní yẹn fún yín. Wọ́n dẹ̀ wá, wọ́n kó gbogbo yẹn, wọ́n kó yín sí bondage, kó yín sí bondage. Kí ló dé? Ṣógun láyé ni?
Wọ́n kóra wọn sí bondage mà.
Ẹ jọ, láwọn tó yẹ kó ní ọpọlọ, wọn ní lọ síbi iṣẹ́, ṣọ́ọ̀ṣì náà máa jókòó sí. Pàtẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, lẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀, ẹjọ́ kí lẹ sọnù tẹ́ ń wá káàkiri? When you suppose to face your business, face your job.
Ẹ lọ kú sí ṣọ́ọ̀ṣì, ẹ lọ jókòó sí ṣọ́ọ̀ṣì ṣá, ṣọ́ọ̀ṣì náà ní ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì lọ́sàn-án, lárọ́, lálẹ́. Ṣọ́lọ́run ti sọnù ní? Ṣọ́lọ́run yẹn sọnù ní? Ọlọ́run tó yẹ pé wà á ti ẹjọ́ wà 24/7, ẹjọ́ ń wọlé, ẹjọ́ ń jáde ní, ṣọ́lọ́run ti fi yín sílẹ̀ ni? Yes, it's when you don't move closer to your God lórí aláìsí pé Ọlọ́run wà nínú wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú nínú àjọ ìrìn àjò ayé ẹ̀. Yes sir.
Dúpẹ́.
Yes sir.
One of the, hello, Akẹ́dúpẹ́.
À ń gbọ́ yín, sir.
One of the leading church ní Nàìjíríà
Yes sir.
tí wọ́n ní pé he has ever beg for money. But tó bá ń ṣe annual program tó bá ń ṣe, tó bá ta sticker, sticker wọn kò less than 1,000 o. Téèyàn 1 million bá ra sticker yẹn, ṣe ẹmọ tó ti wọlé yẹn, èrò ní Peter fẹ́ bá ṣe wọn ṣe. Tó bá ti jọjọ sọ́rí gbogbo church tó wà ní worldwide, ẹ máa ti rí ojú ọ̀nà tí wọ́n máa fi ní envelope tí a máa fi ṣe offering. Wọ́n á ta anointed oil bí akínà pé so many things, no matter. Bíbélì ní ọwọ́ ẹni tí ò ní láti máa gbàfẹ́ ní tó ní.
Àbí o.
Ẹni tó bá ti lè pray nínú kọ̀rọ̀ yàrá ẹ̀, èyí tó sọ̀rọ̀ àwọn the church goer, èyí tó jọ máa ń rí náà nìyẹn. My daddy said, my daddy said. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn gbọ́dọ̀ sọ̀kọ́ mọ́ lẹ́nu mo tí pásọ̀ bá ti sọ ìdí final. Àwọn tó ń dẹ́wà
Ẹ tẹ ẹ bá mọ iye ilé tó ti dàrú láwọn people yìí, iye homes wọn ti break, tán bá ti lè rí pé ọkọ ilé ìrìn òfẹ́ kó wá ṣọ́ọ̀ṣì lọ báyìí, wọ́n máa padà sọ fún pọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ ló ń ṣe ni.
Ọlọ́wọ́n aṣàánú wa, ibi tó fi religion tó bá dé pé wà ní Christendom ló wà ní. Mo ní ọ̀rẹ́ kan back in Nigeria, publisher Christian newspaper kan ni. Ọjọ́ sọ fún mi pé ó ní bàbá, ó ní gbogbo ọ̀tá ń pè ní jọ́sìn yìí, ó ní tẹ́ bá bá wọn dénú kọ̀rọ̀ yàrá wọn, in fact wọn ò tọ́ lẹ́ni téèyàn máa pé bí pé kí wọ́n pàdé ọlọ́ba kí wọ́n máa sọ̀kò pa wọn ni, because ó máa ń lọ sínú ilé wọn láti lọ interview wọn. Ó ní wọn ò tọ́ lẹ́ni tó yẹ kí wọ́n máa pè ní men of God. Ó ní in fact pé òun gan tó máa interview wọn, ó wọn lòun ta sí.
Ẹ imagine.
Ìṣe pé iṣẹ́ ìyanu tó ń ṣe lòun wá interested at. Òun mọ̀ pé tó bá ti publish wọn báyìí, òun mọ̀ yóò tó máa lórí on every publication, òun mọ̀ yóò tó máa wọlé fóun.
Ṣe rí, Ọlọ́run ni kó bá wa gbọ́n àwọn èèyàn wa o. Èmi ò mọ ibi tá a fẹ́ mi tá a lè sọ̀rọ̀ àwọn èèyàn dé. Ṣẹ́tẹ̀ rí ọ̀rọ̀ àwọn èèyàn wa tẹ̀jẹ̀ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi ò nǹkan tí màá yìí fi rẹ̀ pè ní kò kàn yé mi. Mi ò mọ tó jẹ́. Tó bá jẹ́ pé òun gangan ni president CAC, mi rò pé kógun yẹn tó báyìí. Tó bá jẹ́ pé òun gangan ni president CAC, mi rò pé yẹ kó tó báyìí, because how could well known pastors, pastor jàre, táwọn èèyàn tó lórúkọ, àwọn èèyàn dẹ̀ jáde, wọ́n dẹ̀ wọ́n challenge social media, wọ́n béèrè pé bo níyàwó, wọ́n béèrè pé bo lówó ṣọ́ọ̀ṣì wà, wọ́n béèrè pé ìyàwó àtọmọ ńkọ́. Nítorí béèrè fún nìyẹn. Very simple question.
Ó wá lọ gbé picture, ó lọ gbé picture 10 years jáde.
Ẹ jọ̀ọ́.
Ìyàwó òun lélẹ́yìí.
Ẹ jọ̀ọ́, kí nìyẹn?
Nobody could tell you about the
Ok o, wọ́n wà níbí o, mi ò fẹ́ mọ́ ni o, mi ò fẹ́ mọ́ o, mo ti divorce yẹ o. Very simple, kò lè tó bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn àròjọ wọn adákẹ́ náà ni pé ok, o ti move on, o ti fẹ́ lómi o. Ẹ jọ, torí pé gbogbo wọn tẹ́ ìwé ní pastors yẹn, gbogbo àwọn ìyàwó wọn tán ti bá yé wọn jẹ́, àwọn ìyàwó tán ti lò pàtàkì wọn tán ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dìde yẹn, tán má ti lè mú kéèyàn tán báyìí, wọn ò fẹ́ àwọn ìyàwó yẹn mọ́, wọn máa abandon wọn ni. Bẹ́ẹ̀ ni mo ní similar case tó wà n'Ìbàdàn. Báwo tí mò ń sọ yìí sí, ó ti ní ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ́, ní ṣọ́ọ̀ṣì káàkiri káàkiri káàkiri. Àǹtí yẹn, ìgbà tó fẹ́ àǹtí yẹn, nọ́ọ̀sì làǹtí yẹn. Ó fẹ́ àǹtí yìí, nígbà tó máa ṣe ìyàwó àwa ìmọ̀gbà yẹn, àǹtí yẹn ló ń ṣiṣẹ́, pásọ̀ yóò ṣiṣẹ́ ńgbà yẹn. Àǹtí yẹn ṣe nọ́ọ̀sì, àǹtí yẹn dúdú gan báyìí, pásọ̀ yẹn ó jẹ́ èèyàn kan tó mọ́ra. Nígbà tó máa di bóyá bí akin tó ṣèmi tí kúrò Naija, jẹ́ kí n wo yí àmì tí kúrò Naija, so bóyá bí 2016 or 15, bí pásọ̀ yìí ṣe kó kúrò, ó kó kúrò nílé, ó dẹ̀ kò lọ́n ló fẹ́ fẹ́ àǹtí kan ní Canada. Bí ó ti wá fẹ́ nìyẹn Canada sí, I don't know. This is a man sọ pé ó ní CAC ni òun àti woman náà jọ kọ́ gbogbo ṣọ́ọ̀ṣì tí wọ́n kọ́kọ́. Àǹtí yẹn nọ́ọ̀sì ni, àǹtí yẹn ló ń ṣiṣẹ́ gidi. Nígbà tó máa yá sí, ó ní àǹtí yẹn, ó ní Ọlọ́run sọ pé kì í ṣe ìyàwó òun lẹ́yìn ìgbà tó bí gbogbo ọmọ fún un. Ẹ jọ, tẹ́ bá sọ pé ìyàwó yẹn, woman yẹn ò kì í ṣe ìyàwó yín mọ́, ó yẹ kó yẹ káwọn ọmọ yẹn náà jọ ọmọ yín mọ́. So ó fẹ́ gbọmọ.
Èmi pé àdó kì í gbà ní church o, but any church tẹ́lẹ̀ bá ti pọ̀ ń bẹ̀ jù, máa distance ara mi ni.
Ah.
Bẹ́ẹ̀ náà the safety ilé oúnjẹ náà ni.
Ó lágbára o.
Tí bá lóúnjẹ tó ti ń queue, tí wọ́n ń já sàbọ̀, èmi mọ́kọ́dé, mi kọ́mọ́kọ́dé kí á mú ti pa eléyìí, they respond to it. Gbogbo bí tẹ́lẹ̀ bá ti ń pọ̀ jù, èèyàn gbọ́dọ̀ máa fura síbẹ̀.
Ìyẹn lágbára.
Ah, so nìkan ló mọ ló ń pè ní ọ́nì kọ́kọ́ ló mọ ló ń pè náà. Irú àwọ̀rò wo náà ṣe síbẹ̀?
I don't know.
Ó dìgbà tí wọ́n tábà sílà ká ìwà.
A bá ṣí o níbi tá a bá fi pamọ́ sí o, because eléyìí ó ti ń kọjá nǹkan míì. And ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí ìtàwọn people yìí, ibi tó ń bá Nàìjíríà lọ, ó lágbára o. Àfi tó ní kálukú bá deliver rẹ̀, ó ní agbára.
Charity.
Ìyá ẹ̀mí ọmọ ológo bò ní.
Wọ́n bá sọ̀rọ̀ jọ, wọ́n bá jọ tó máa ṣe fún wọn.
Because these are the people tẹ́ pé they don't care. Wọ́n tiẹ̀ wá care mọ́ báyìí, wọ́n care mọ́, believe kan lè toy with somebody's life. Ẹjọ́, odidi ẹ̀mí, odidi èèyàn.
Philosophy máa ma compete lára ara wọn.
Ó ní o.
Ẹ bí fi ìjọba ọdún tí wọlé dé, ẹ̀yìn lẹ́dẹ̀ pàyàwó ẹ̀ tì í.
Hey. Àbí nígbà tá a bá fẹ́ wọn tiẹ̀ wá sùn ìjọba ọ̀run gan mọ́ báyìí o. Àwọn gan wọn ti àwọn gan wọn ò rí ìjọba Ọlọ́run mọ́ báyìí o, wọn ò rí mọ́ o. Gbogbo wọn báyìí, kò sí nǹkan tó wà sùn ìjọba Ọlọ́run mọ́. Ọ̀tọ̀ ní nǹkan tó kù tán rí báyìí. Wọn ò rí heaven mọ́ báyìí, wọn ò rí heaven.
Ẹ kálukú lọ́jọ́ lọ́wọ́ ẹ̀ mọ́ lọ́nà pàṣẹ ìgbà pé.
Ah, bẹ́ẹ̀ ni, ó ní o, ó ní kálukú lọ di òpó gbàgbọ́ ẹ̀, ó tètè lọ dì mú, nítorí àwọn eléyìí tó fẹ́ báyé já, òun náà ti báyé já yẹn. Because kò sí, èmi ò no méjì kan ti sọ náà pé ṣé tóun bá padà, Jésù kan ti sọ gbà yẹn pé tóun bá padà, ṣé òun máa bá gbàgbọ́ láyé mọ́ báyìí? Ẹ jọ, ṣé gbàgbọ́ wà láyé mọ́ báyìí?
Nígbà COVID, Àjíkẹ́.
Yes sir.
Nígbà COVID, mo mọ ya churches ní Dallas pé bí attendance bá ti tó ní church yẹn ni wọ́n ṣe envelope owó kún wọn.
Yes sir.
Ọ̀rọ̀ wọn ni wọ́n pé kọ́, wọ́n dẹ̀ state ẹ̀ sáré envelope yẹn pé this must not be returned. Nígbà wọ́n pé the cash must be cash, the check must be cash on or before this and must not turn back church. Lówó tó ń fún àwọn congregations wọn, àwọn mi ò sọ Nigerian churches o, tó jẹ́ àwọn Church wọn bí báyìí.
white.
Wọ́n fún ọ ní check ni the cash.
Ẹ imagine. À ń gbọ́ yín sà o. Ó dà ní pé bọ́ba gbọ́n àbẹ́yàn tí wọ́n wà lórí kọ́. So ṣe rí ẹ̀yin èèyàn kò tẹ́mi kàn fẹ́ ká sọ̀rọ̀, akànfẹ́ ká sọ̀rọ̀ ká ṣe rí no èmi rò pé ṣe rí àwọn èèyàn wa náà, eléyà jáde kọ́gbọ́n fáwọn èèyàn wa, ká máa tẹ̀lé lówó káàkiri àwọn tó lórúkọ yẹn, kẹ́ máa lẹ́yìn lọ fẹ́ wọn. Òun nìyẹn, òun ní torí pé tó bá jẹ́ pé oníkálukú náà ó dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ títí ẹ̀, tó wò pé ẹ̀hàn bó o bá lówó lọ́wọ́, tó ní ẹ̀hàn, tó ní àlàáfíà, ṣùgbọ́n lómii owó yẹn ó fẹ́ fọlówó, òun tá à ń bá káàkiri, òun ni mess up tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọmọbìnrin yìí nsìn. Tó bá jẹ́ pé òun náà lọ fẹ́ ẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ máa gbégbèsè ayé wọn, mi rò kó máa rí báyìí. Torí pé lè tó bá yẹ pé nìyí àti ìmọ̀ bíi nìyí wà o, tó bá yẹ pé ní tí ó fi ṣògùn owó náà ni wọ́n ṣe máa fọ́n tán ṣògùn owó náà nìyẹn. Do àti ìmọ̀ bóògùn owó náà fi ṣe, bóògùn ayé náà lè fi ṣe báyìí sìn, kò tí sì kankan tá àti ìmọ̀ ńbẹ̀, àti ìmọ̀ kò tí ì yé wa. Ṣùgbọ́n Ọlọ́run ṣe mo bá ìyá ẹ̀, mo bá yẹ gbàdúrà, Ọlọ́run ní tí ì jẹ́ kán, Ọlọ́run jẹ́ kó sì wà láyé yà.
Tó bá wà, ọmọ jáde lágbára náà.
Àmì o, àmì o, olórí àdúrà òun nìyẹn. Àwa abiyamọ náà kíyẹ náà, mo dẹ̀ mọ̀ pé wẹ́ẹ́ ẹ̀yìn kíní kan ló sì ń bá tán táwọn tó lórúkọ Nàìjíríà bá wọn dá sí ń sìn, gbogbo wèrè tó ń ṣe yẹn, gbogbo ohun tó ń gbá lórí ẹ̀, tó ń fi pé òun jẹ́ nǹkan kan yẹn, mo mọ̀ pé tó máa gbé sáré ń sìn, ààrẹ abalẹ̀ tó ṣe pé rẹ̀ ní pásítọ̀ tó yẹn náà, ààrẹ máa balẹ̀. Ìkọ́sọ̀ tẹ́mi mọ̀ nìyẹn. Ṣẹ̀dẹ̀ láwọn obìnrin náà, ká má máa ṣèwádìí àwọn tá a bá fẹ́ fẹ́. Ẹ fẹ́ fẹ́ yàn, ẹ ṣèwádìí. Èèyàn kan wà lórí òkè, èèyàn kan wà lórí òkè, ó lọ fẹ́ pamọ́ síbì kan. Àìmọyemọye àwọn obìnrin bẹ́ẹ̀ mọ́ ṣe lọ́ fẹ́ lómi pamọ́ síbì kan nìyẹn. Nígbà tọ́rọ̀ bá délẹ̀ báyìí, la máa tó máa gbóríṣiríṣi, wọn lọ máa fẹ́ yín pamọ́. Ẹ dákun, ọlọ́mọ ọlọ́mọ ṣe wá lẹ́nu tí wọ́n ṣe fi hàn. Kí ni problem wa? Ẹ jọ, àwọn obìnrin, kí ni ìṣòro tá a ní gan tó yẹ kó wọ́n lọ máa fẹ́ yín pamọ́ síbì kan? Àwa délẹ̀ tán sìn, olódélẹ̀ tán sìn báyìí sìn, tán da yóò níyà sádánwò. Ẹ jọ, ó wá di pé òkè owó ti dé nísìn, ó wá mú, ó gbé ẹ lọ, ó gbé ẹ lọ, ó gbé ẹ lọ oko France. Bí France ló wà, bó ko inú igbó France ló wà nípa sísìn ní àmọ́ bóyá bí wà gan, bí wọ́n lo fóònù, bí wọ́n lo fóònù bẹ́ẹ̀, bí wọ́n máa lo fóònù bẹ́ẹ̀ yẹ kóun náà ti rí gbogbo ohun tá à ń sọ báyìí, kóun náà ti mọ̀ lọ́rùn, kó ti bọ́ta. Ó gbúdọ̀ ti rí, kó ti bọ́ta, kó mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. Ẹ jọ, ẹni yóò dẹ̀ máa ṣe nǹkan yìí, ó tún ṣe with confidence ni, ó tún sì ń wàásù ní ṣọ́ọ̀ṣì, ó sì ń wàásù. Ó lè jóun lẹ́nìkan gbé pamọ́ káwọn ẹbí tiẹ̀ mọ́ rí mọ́, kọ́ má ti máa wà odidi ẹ̀mí ẹlẹ́mìí. So ẹ ti mọ̀ pé àwọn eléyìí, ẹni yẹn ó lè waste èèyàn dànù. Ẹni pé kò ká lára, kò tiẹ̀ jẹ́ nǹkan kan, kò jọ́ lójú, kò gbogbo táwọn èèyàn sọ yóò tiẹ̀ wọnú etí ẹ̀. Wọn rí bí anything mọ́. Àwọn tá à ń tẹ̀lé káàkiri nìyẹn. Tójú bá po fírí, ṣé ẹni irú ẹni bẹ́ẹ̀ tójú bá po fírí, kí lẹni yóò lè fẹ́ lòmíì ṣe tí ò kí ń ṣọmọ ẹ̀? Kí ni ò lè fi ṣe? Ìyàwó tó bá sùn bá sùn bá sùn, tó bímọ mẹ́ta fún ẹ, just like that, wọ́n dẹ̀ wá ń wá ìyá ẹ̀ wá pariwo owó tiẹ̀, wo tarúgbó, owó tí ewu orí wá ní ìyẹn ò kàn wọn, àwọn náà lẹ́nu wọn tán jẹ níyà. Ẹ̀jọ̀, ṣé yẹn ṣọmọ, ṣé responsible person kan nìyẹn? Ṣọmọlúàbí nìyẹn? Ó ní kó kàn wọn, ó ní kọ́ má dá wọn lóhùn, kọjá kọ́ máa jẹnu wọn yà, ó ní wọn gbọdọ̀ fẹ́ ní kankan lé sí. Can you imagine? Is that a responsible man to call a man of God? Ṣé bí àwọn tẹ́ ń pè lẹ́yìn Ọlọ́run nìyẹn? Ṣé yẹn Ọlọ́run nìyẹn àbẹ́yẹ èṣù? Ṣé yẹn Ọlọ́run nìyẹn? Báwo èèyàn wa mímú tán kó tọ́kọ́ lọ wá sí, mi ò mọ̀. Mímú tán kọ́pọ̀ lọ àwọn èèyàn wá sí, èmi ò mọ̀. Àwọn ẹlẹ́dẹ̀ ń tẹ̀lé wọn. Ẹlòmíà lọ sùn sí ṣọ́ọ̀ṣì yẹn ni bí ẹni pòun ló pa Jésù.
Wọ́n lọ máa sùn síbẹ̀, ẹ máa lọ máa sùn, ẹ máa tẹ̀lé wọn kiri. I don't know. So kọ́lọ́run lọ́jọ́ èní kó ṣàánú fún wa. Mi ò mọ ibi tán fi, mi ò mọ, ṣùgbọ́n mi mọ̀ pé I'm fine o. Ọpẹ́ Olúwa Ògúnlékè. Aha, ok mà, ó da. Ẹkúrin, ẹkúrin mà, ẹkúrin mà, ó da. Ẹ private chat mi mà. Ọlọ́run bá mi wà pẹ̀lú yín, àbọ̀ Ọlọ́run adájú lórí yín o. Gbogbo Nàìjà nǹkan bẹ̀ ṣe, everything wà okay o. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbà wá tábà àwa, mi ò ní ká má lọ church. Ẹ má ṣì mí gbogbo ẹ lẹ́ máa ní Àjíkẹ́ ní kẹ́ má lọ church. Mi ò ní kẹ́ má lọ church. Ẹ jẹ́ ká fọpọ́ lọ ṣe nǹkan tá a bá ń ṣe. Mi ò mọ̀, because ibi tí nǹkan dé dúró yìí, ó ti ń kọjá be careful, ó dẹ̀ ti ń kọjá ẹ̀hún tọmọlúàbí. Ẹ jọ̀ọ́, kí ló burúkú wípé òkè wọ́n níyàwó yín o, ìyàwó yín dà, ọmọ yín dà? Ẹ jọ̀ọ́, a man of God tó pe rẹ̀ léèyàn Ọlọ́run, tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ah, ẹ̀yin tẹ́ ń gbé kinní káàkiri o, ìyàwó mi, ọmọ mi wà, ìyàwó mi nìyí o. Ó wá tiẹ̀ bó tiẹ̀ ṣó wọn, o lè bá wọn sọ̀rọ̀, kó pọ̀ wọn sórí call ẹgbẹ́. Àwọn èèyàn sọ pé mi mo gbé yín pamọ́, àwọn èèyàn sọ pé ẹ̀ sí o. Very simple thing. Wọ́n lè jẹ́ pé ìbádẹ́ ti níyàwó mi ni ó dáa, mo ti níyàwó mi, ẹni tẹ́ ń sọ yẹn mi ò fẹ́ mọ́ o, ṣùgbọ́n bímọ fún mi o, ó dẹ̀ wà lálàáfíà o. Ẹ dẹ̀ bá sọ̀rọ̀, kóun náà bá kó báwọn èèyàn sọ̀rọ̀. Nígbà tí ìyá bá lóun ò gbóhùn ọmọ òun, ṣé ẹ rí pé nǹkan wà ní? Tó bá lè jẹ́ pé there is anything ten hide, tí ọkọ ọmọbìnrin yẹn náà ló bá mọ̀. Ẹjọ́, ẹjọ́, mo rọ gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ láti bá ọmọbìnrin, tẹ́ bá rí obìnrin yẹn, ẹjọ́, ẹni kóun náà sọ̀rọ̀ síta, tó ló ṣe ṣe kọ́mọbìnrin yẹn náà máa gbọ́ wa, bóyá ẹ̀rù ń bà á, bóyá ẹ̀rù pásítọ̀ yẹn ń bà á. Ẹjọ́, tọmọbìnrin yẹn bá lórí ọ̀fẹ́ àti máa gbọ́ wa, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Màmá ẹ fẹ́ rí ẹ, àwọn tó jẹ́ bí ẹ fẹ́ rí ẹ, ọmọ Nàìjíríà fẹ́ rí ẹ. Ibi tó bá wù kán bá gbé ẹ pamọ́ sí, ìwọ náà sọ̀rọ̀ sí social media, kó gbé jáde, kó post ẹ̀: ibi báyìí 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 ni mo wà, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi o. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Tó bá jẹ́ pé nǹkan ló gbalé ibi tó wà fún ẹ yẹn, ẹ sọ̀rọ̀ síta, àwọn ayá gbèjà yín. Ẹ síta bíjẹ bó ni ọ̀hún ọ̀hún yẹn kó Germany nǹkan, àwọn èèyàn gbèjà ẹ. Sọ̀rọ̀ síta, sọ̀rọ̀ sókè. Ẹ̀hún kíní la wà yìí, wọn ò mẹ́ni kankan lóhùn mọ́. You have your own right on this earth. Ẹni kan kò lè jẹ́ máyé, ẹni kò lè sọ ẹ́ di ẹdun arinlẹ̀, ẹni kò lè pa ẹ́ jayé. Ẹ sọ̀rọ̀ síta, sọ̀rọ̀ sókè la wà yìí. Ẹ jọ̀ọ́, àìmọye obìnrin dẹ̀ ń pass through àwọn nǹkan báyìí. Ẹ bá tẹ fẹ́ àwọn bàbá lówó yẹn, kàn máa bàbá dọ̀ yín síbi kan, máa pa yín tì síbi kan ni wọ́n, nítorí pé àwọn tìlẹ́nìkan táwọn fẹ́ kìíní kan kìíní kan, ẹbí mọ fún wọn. Mi ò mọ̀ bóyá mi yàn ṣe máa ń yọ́yàn fẹ́. I just don't know. Ó dẹ̀ kọ́ mọ̀ lára wa ju ká máa láǹ yọ́yàn fẹ́, à ń yọ́yàn fẹ́ káàkiri. Ṣẹ̀gbọ́n báyìí, wọ́n ní they are in France. Ẹ dákun, ẹ jọ̀ọ́ mi, ẹ tẹ́ bá wà ní France, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti gbọ́, ẹ tẹ́ bá wà ní France, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá wà ní France, ẹ tẹ́ bá lè bá wa tọ̀nà sí kínní.
I can't, we are not saying they are not in France. What we are Our family were worried.
A fẹ́ mọ tó ṣẹlẹ̀ náà ni.
Let her come out and identify and say, "I'm still alive."
Yeah, nǹkan tá à ń sọ A ní kó bọ́ síta, kó sọ̀rọ̀, ká gbọ́, ká mọ̀ pé òkè ó wà ní France lóòótọ́.
That's what we're saying.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ síta, kó sọ̀rọ̀ síta, kí everybody mọ̀. Tí màá yóò bá fẹ́ mọ̀, kò sí nǹkan, kó má bẹ̀rù anything, kò sí nǹkan tó fẹ́ ṣe fún. They can do her nothing. Kó sọ̀rọ̀ síta, tó bá ti bóra ẹ̀ pa, kóun sọ̀rọ̀ síta, kó wá wò ó. Ọmọ Nàìjíríà ló ní kó sọ̀rọ̀ síta náà. Má jẹ́ kẹ́nìkan fi ẹ́ kọ́kọ́ jẹ́ máyé náà, má jẹ́ kó pa ẹ́ dànù. Àbí gbogbo ẹni tẹ́ bá wà níbi alága MC sísì mi ẹ̀ tí sùn, gbogbo ẹni tẹ́ bá wà ní France náà, tẹ́ bá mọ ọmọbìnrin, ẹ sọ fún kó sọ̀rọ̀ síta. Sísá rẹ̀ mẹ́rin náà, ẹ bọ́ sókè, torí pásítọ̀ lẹ́yìn náà, kí wá gbẹ́nu sí mic o. Bó lẹ fìyàwó pásítọ̀ lọ sí? Ẹ dákun, bó lẹ fìyàwó pásítọ̀ lọ sí o? Ah, wọ́n ní she filed for asylum, ah, ní France. Ẹ jọ̀ọ́, sísì mi yẹn ṣe lè gòkè ní afẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ sí ká tiẹ̀ gbọ́.
And that is normal. Kọ́kọ́ ló máa fi stay in France. But we want to see her. She should be able to talk now and tell us what's going on with her.
Ẹ jàre mà.
Ẹ káàbọ̀ mọ́.
Ariwo wà níbi tí wọ́n wà.
Ok, ó dà.
Ìrìn òwe àgbọ̀n bá láwùjọ tẹlifíṣàn wọn èyí tí wọ́n máa di látọjú wọn.
Èyá àwọn ipa tẹlifíṣàn àwọn fífi máa wà nù.
Kí lẹ̀ ń sọ pa Pásítọ̀ Alọ́?
A níbo ìyàwó rẹ̀ wà? Ibi tí ìyàwó wọn wà náà là ń sọ pé kí wọ́n fẹ́ mọ ibi tí ìyàwó wọn wà.
Ṣé ìgbókò ṣe ń ṣe yẹ kò sí àwọn wọn pẹ̀lú wọn ni?
Ìyàwó wọn èwo sẹ́yìn ògbọ́n pé wọ́n wá ìyàwó wọn láti yọjọ́ ìwà.
Bàbá àti yóò correct.
Ẹ̀yin ò gbọ́n tó ń lọ.
Èmi ò correct.
Wọn rí ìyàwó pásítọ̀ lọ. Ìyá ẹ̀ jáde, family ti jáde, wọ́n ní wọn rí o. Àwọn kan ní France ló wà, pé France ló wà. Wọ́n dẹ̀ pé pásítọ̀ lọ. Ó dẹ̀ lè.
Ó lè jọ́dá àwọn immigration ló wà sí.
Èèyàn kan ló sọ pé ó wà ní ó file asylum rẹ̀.
Ẹ̀ẹ́n, tó bá file asylum, ṣé yóò kí n sọ̀rọ̀ ńbẹ̀?
Asylum, but ó lè wà lọ́dọ̀ àwọn immigration ní detention tó wá lè sọ̀rọ̀.
Ẹ̀ bọ́lú ti wà ńbẹ̀ tipẹ́, ó ti wà ní France tipẹ́, kó tó pé ẹ̀ṣẹ̀ lọ France.
Lọ́dọ̀ wọn mẹ́ta àbí?
Yeah.
Ẹ wọ́n ní alọ́ máa lọ́ wò ń bẹ̀.
Ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ló máa lọ ń wò.
Ẹ́.
Ẹ̀sùn àgbà olùlọ wò last. What was Why tó ti sọ pé this was my latest visit to her?
Ó lọ wọ́n jẹta.
Ìjẹta ṣe wo ìwọ lọ ọmọbìnrin yìí, ẹ má dá ọmọ ológo lóhùn o, ẹ má dá ló bẹ̀rẹ̀ àṣetì ẹ̀ tó mọ̀ sọnù o, kò lọ bẹ́ẹ̀ ń jẹta o.
Tó ń ṣe àwọn ọmọ ẹ̀mí ìfẹ́ kan tó ń ṣe.
Àwọn ọmọ ẹ̀hẹ́n, àwọn life woman yẹn ló wà important sáwà. At least, I'm telling you, gbogbo ìyẹn ò tiẹ̀ kàn yà. Wọ́n ní where is our current picture? Ẹ̀hẹ́n, àwọn náà ti Queen Michelle ṣe wà sí ìsinmi àti àwọn náà ti béèrè pé current picture wọn, a fẹ́ rí current picture wọn. Yeah, we want to see the current picture. Ẹ wo, ẹnìkan máa gba aṣọ yẹn lọ́la, mo lè fẹ́ bá wọn adjust nǹkan kan bẹ̀. Òun kúkú ni tó yé wa. Ọwọ́ bra wo ni? Aṣọ ni mò ń rán, aṣọ rèé torí ẹ̀ bẹ̀rẹ̀ kínní nù pátá ni.
Àmọ́ bóyá ẹ̀gbọ́n ọmọdé àbápá búrà ló já.
Pápá fúnra yóò là aṣọ ni ẹ machine kan mo fẹ́ lo machine yìí kò ẹ wò kò aṣọ yẹn tìkì ni machine yìí, machine kan tàbí máa adjust aṣọ nìyí. Aṣọ yẹn ó wá ní stone, ó ní stone bọ̀ kò wá lọ.
Iṣẹ́ gidi màlẹ́ ń ṣe kẹ́.
Ẹ kò lọ lórí ẹ̀, ó ní stone wà lára ẹ̀, kò wá lọ ní òjò kó lọ. So ẹni tó ló wà bóun ni Queen Michelle ẹ̀ka alẹ́jàre àti kan fún wa ní gist lẹ́ẹ̀kan yẹn níbẹ̀ yẹn ní ìdẹ̀ tó rí wọn mọ́ báyìí. Wọ́n ní sọ ó ní òkè wọ́n ló ṣe asylum. Tí èèyàn bá ṣe asylum náà, kò ní kéèyàn má sọ̀rọ̀, kò dẹ̀ ní kó má gbúrò èèyàn àbí òwà ní ológun fún níbà ẹ́.
Gbogbo wa ò ní, we were not new to all this.
Ó yẹ ò ní ìmọ̀ wọ́n ṣe asylum níbi tá a wà yìí náà yóò nìkan fi yàn pamọ́.
Your family are asking for you, wọ́n fẹ́ rí ẹ̀. Kò ní kó má jáde sọ pé You can come to a program like this.
Yes, now. Yes.
Mo wà ń bí ọ̀ àlàáfíà.
Ẹ mọ tó ṣẹlẹ̀ ni pé torí pé òun ló ń finance woman yẹn, ó máa ti ní kò gbúdọ̀ sọ̀rọ̀, á ní kò gbúdọ̀ sọ̀rọ̀. Ó ti yé yín báyìí.
Ẹ gbọ́dọ̀ kó reach out sí family ẹ̀ jẹ́ kó má bá àwọn family ẹ̀ sọ̀rọ̀ ní àjíkẹ́ dúpẹ́.
Ṣé ẹ mọ ẹ ok, ẹ tí ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ tí rẹ̀ ń tí ò kì í bá family ẹ̀ sọ̀rọ̀, tọkọ ẹ̀ sọ pé kò gbúdọ̀ bá yẹ sọ̀rọ̀ mọ́, ẹ tí rí tí ò dẹ̀ ní bá tí ò dẹ̀. Bẹ́ẹ̀ ni, mo sọ fún yín, tí ò dẹ̀ ní bá yà tí kò dẹ̀ ní bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa, ó ń ṣẹlẹ̀ dáadáa, ó ń ṣẹlẹ̀.
Ọmọ
Ẹ káàárọ̀.
Ẹ ra sà, ẹ ra sà.
Jáde lẹ́nu ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ má jà parọ́, ẹ má jà parọ́ Ẹ má jà parọ́ tó ń wa tó ń ra wa ẹ.
Ṣe bí wọ́n wú jáde ni.
Yes, sir.
Kò sí òbí tí a máa wọ ọmọ ẹ̀ tí inú ẹ̀ máa dùn. Kò sí òbí yẹn ẹ.
Ṣé o sì ní?
Ẹ tó bá fún yàn ní tó bá fún ọmọ ẹ, tó bá fún ọmọ ẹ obìnrin àmì ọmọkùnrin kan ní obìnrin pé kó fẹ́, tó bá jẹ́ ìyá ìyàwó ẹ, tó bá rí ọmọ ẹ bá sọ̀rọ̀ fún ọ̀sẹ̀ kan, àbàtẹ́sọ̀nà fún ìyá yẹn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
I pity the ìyá lady yẹn, I mean ìyá pastor yẹn, because I just don't want to talk to that extent. But inú mi dùn pé topic yẹn wá ní time. Reason ni pé ẹni tó ń ṣe nǹkan tí kò fún ìyá ìyàwó ẹ̀ ní access sí ọmọ is rubbish on my own part. Lóòótọ́ ni pé ká má lè sọ ò bá máa finance ẹ̀ kó jẹ́ pé wọ́n gangan lọ́lọ́run ẹ̀.
God bless you, sir.
Kò sí bí wọ́n ṣe máa ní wọ́n wá ọmọ kó má lè ṣe pé kíni kó má lè present fún ìyá tó Odidi ọmọ.
Odidi ọmọ.
Ah, ó ṣó kíni
Èèyàn mẹ́rin.
Kí ni impression pé tí wọ́n á fi sọ pé ọmọ kò ti fi ṣe wọ́n ṣògùn owó?
Exactly. Báwo làwọn èèyàn ṣe ní máa ká ẹrú mọ̀?
Wọ́n ṣe ní máa gbé.
Wá láwọn èèyàn ń jẹnu wọn yà, wọ́n ṣe ní jẹnu wọn yà.
Kòkòrò àwọn èèyàn yẹn sọ the number of followers ló lọ alọ́ ní. Ẹ bẹ́ẹ̀ mú kọ́ máa dà, my wife are living no, kò sí kankan tó ṣe, àwọn ọmọ mi wà alive. These are their pictures.
Ẹjọ́ tó rí àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì wọn náà, torí wọn ò bá kú, tí wọn bá ya fọ́fun gbé mu gbogbo wọn yẹn mọ́ ṣe pọ̀ tó.
Ọmọ ti fà fún gbogbo àwọn yẹn.
Yes, now.
Kó máa ti kọ́ pẹ̀lú gbogbo wọn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣá, ẹ mọ problem wa ní Áfíríkà, ẹ mọ problem wa láfíríkà, a ti gbé àwọn bàbá àwọn pastors yẹn ga ju àwọn ẹbí wa lọ.
Ó ti dáa.
Kò yẹ yín mà? Tí ó bá ń ṣẹlẹ̀ báyìí,
Bẹ́ẹ̀ ni sà.
Kájọ lọ.
Even kan ẹ jẹ́ ká yọtọ̀ Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Ẹ bọ̀ ká wá ká wo àwọn pastors ṣe báwọn la máa rí nǹkan tó bá tí ìwọ ìyàwó lé ò lè ṣe fọ́kọ, tí pastor bá wá, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni o, àwàdá dìǹdẹ̀ lọ́ọ̀dún ni.
Àwàdá.
Ọbẹ̀ ẹran tó dáa jùlọ bẹ́ẹ̀ àwọn wọn jẹ.
Ṣe get? And ó dẹ̀ pẹ̀lú nǹkan tó jẹ́ pé àti àtẹwúrẹ́ àtàgùntàn ló ń ṣe pastor báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ti mọ̀ pé ó pẹ́ tó yá, wọ́n máa fún wọn ní àpò ọṣẹ wọn. Tithe, ibi tithe mọ̀ pé problem wà ní, wọ́n á ní kó san tithe. Kò yẹ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn kan ní pé wọ́n san tithe, àwọn kan ní kó san tithe. Ṣé problem wà ní pé mo ní mo fẹ́ san tithe, mi ò san ni? Kò yẹ yín? So Choice dẹ̀ ní life yìí mà, choice òun la ní ní life.
Bẹ́ẹ̀ ni sà.
So lórí ọ̀rọ̀ kìíní yẹn mà, ẹ́ òótọ́ bẹ̀ ni pé kókó bá wa wá ọmọbìnrin ìyàwó ẹ̀ síta náà, a lè fi tọmọ jì ìyẹn àwọn ọmọ tó bí, ẹ̀jẹ̀ ẹ̀ kìíní àtọ̀ ẹ̀ nìyẹn.
Kò sí nǹkan tí anybody máa sọ. Bí màá yẹn ṣe wà yẹn, kò ní èsì fún anybody. Wọ́n máa sọ títí títí, wọ́n máa gbẹ́nu dákẹ́ ni.
So kò wá sí òní money sense tó lè challenge.
Yàtọ̀ sí yẹn
Wọ́n jọ ọmọ tó jọ fi ìtajì àti àwọn jọ wà ní.
Àwọn ẹbí, ṣé obìnrin yẹn kò lẹ́bí ni?
Ẹbí tó ní náà nìyá ẹ̀ tó ń sọ̀rọ̀, yá arúgbó yẹn náà nìkan.
Irọ́ ni I tend to disagree with you. Àwọn kò sí èèyàn gidi nínú family ẹ̀ tó lè dìde sí.
Àmọ̀ báyìí.
Rẹ́gẹ̀t kò sí èèyàn bí family ṣe pọ̀ tó, ọmọ ọmọ wọn máa ní.
Àbí?
Ibi tí agbára ẹ̀ bá dé, agbára èèyàn mi ti bẹ̀rẹ̀. Ẹ wo, mo forúkọ jẹjẹ tẹ̀ dárúkọ. Ẹ wo sọ títóbi rẹ̀.
Yes, bẹ́ẹ̀ni.
Ẹ wo sọ títóbi rẹ̀. Kí ni ẹ rí gbogbo nǹkan tó gbẹ̀yìn ẹ̀?
Ṣé kò lẹ̀ wọ̀n?
Ṣé kò lọ ni?
Ẹ jókòó síbẹ̀.
Pẹ̀lú bó ṣe Pẹ̀lú bó ṣe
Bẹ́ẹ̀ni. Ọmọ ọdún 4, ọmọ ọdún 1 màlámọ yàrá, ọmọ ọdún 2 lọmọ tó máa sọ ní ṣọ́ọ̀ṣì.
Àti ẹ̀mọ́ kò bá tẹ̀ jẹ́ ọmọ oṣù 1.
Ó ń lọ́fẹ̀ẹ́ wọn gbára.
Kò dẹ̀ ṣẹ̀ bí ẹ̀. But ẹ̀yìn nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní àyíká èèyàn.
Wọ́n believe pé òun ló ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n fà á sínú Ó lẹ̀ wọn o, ọmọ ọdún 4, ó gbé wọn náà jọ lọ sẹ́wọ̀n yẹn, àti ṣọ́ọ̀ṣì àti olùkọ́ èwe àti gbogbo Ó gbé wọn.
Òun ló ní church. Olùkọ́ èwe. Gbogbo wọn ni. So kí la wá ń sọ?
Ó gbé wọn náà lọ sẹ́wọ̀n. Yes o.
Kí la wá ń sọ? Ẹ wá sọ fún mi pé gbogbo wọn sùn, wọn kọrí síbi kan náà. So possible ni?
Bẹ́ẹ̀ni.
My own conclusion is, number one, tí o bá ti fi ṣoògùn owó, kó produce ọmọ yẹn jáde.
This is a man of God. Ìyẹn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ man of God.
Ẹ ti gbọ́, ṣe ẹ gbọ́ bí problem ṣe ń wọlé sí ayé ẹ̀?
Àní ẹ má dá yẹn ló mọ̀ mú yín ṣeré mọ̀ ni.
Man of God, man of God, kọ́lẹ́ fi máa ń jà yìí.
Ìyẹn mú yín ṣeré ni, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn.
Ẹ wo Winners. I was a Winners member, but I'm still a Winner member. But the thing is, nígbà tí bàbá fẹ́ ṣe tó fẹ́ tó ti rí pé ó ti wọ 70, ló gbọ́n ẹni tó mọ̀ pé ó lè jẹ́ bí threat sí ministry tó gbọ́n yọ. Ẹ mọ̀ sórí yẹn tó mọ̀ sórí yẹn, wọ́n mọ̀ tó mọ̀ nǹkan tí mò ń sọ.
Ẹ ti gba ẹni àyà jẹ̀bi winner member ni mí.
Ah, ó ti dá.
Ó wà lórí gbogbo ayé náà.
Ó ti dá.
Case ẹ̀ dùn mí, ó dùn mí wọnú ẹ̀jẹ̀ mi.
Kò ṣe dùn mí náà wọnú ẹ̀jẹ̀. The thing is The thing is, ẹni tí ẹni yìí ó ti sìn ẹ bẹ́ẹ̀ ni pé ó sìn ẹ tán ni.
Ó dùn mí wọnú ẹ̀jẹ̀ mi. Gbogbo ayé ẹ̀ ni o, gbogbo ayé ẹ̀ ló ti dàgbà.
Jésù.
Ó wá ẹ wọ́n wá pé wọ́n ló gba
Nígbà àwọn ọmọ ẹ ti wà fẹ́ jù, wọ́n dẹ̀ ti wà kí ló dẹ̀ gbọ́n yọ like that.
Ló dẹ̀ ó wò.
No, that's wickedness. That's part of wickedness.
Hey.
Man of God, ọ̀rọ̀ man of God lẹ́ sọ yẹn.
Nínú Christianity náà láti ń sọ gbogbo eléyìí báyìí, eléyìí tí ń ṣẹlẹ̀ o. Èèyàn tá a wá lè yan Ọlọ́run mọ́ báyìí?
Olúwa ṣàkóso alọ́jà producer àwọn ní tèmi.
Tá a lè yan Ọlọ́run mọ́?
Wọ́n producer mi o. Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé mi láìka ti sọ̀rọ̀ àwọn ọmọ Ọlọ́run.
No.
Ọlọ́run adájọ́ fún wọn.
Ó ṣe pé
Èyí tá à ń sọ fún yín.
Mummy Àbíkẹ́,
Kókó ṣe.
Yes, sir.
láti tó wà lókè yìí, ẹ fẹ́ ká dáwó ní ọ̀dọ̀ wa yìí, ká rán ọ lọ sí France kó bá wa lọ síbi àwọn asylum yìí.
Ìwọ ló lọ sójú wa ń bẹ, kò sí wàhálà.
Ẹ̀yin ní kẹ́ lọ.
Ẹ má dá òun ọ̀rọ̀ gbó lẹ́nu ẹ̀, òun ló máa lọ sójú wa ń bẹ̀, kò ní tó gbọ̀n.
Aráyè tó yẹn, aráyè l'Amẹ́ríkà máa ṣiṣẹ́ náà, aráyè wàhálà.
Àwọn náà ló lè bá wa yanjú ẹ̀ ń bẹ̀.
Jẹ́nu nígbà tí kẹ́dùkẹ́ tí mo ṣe wọ́n sì tọ́jú ṣe lórí láì.
Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ ní France?
Ah, no, ká lọ báyàwó alọ́, ká lọ mú yàwó alọ́ wa ń bẹ̀ ni.
France.
Àbí?
The thing is, ó ṣe kọjá.
Ẹ máa wọ T-shirt Àbíkẹ́ Dúpẹ́, wọ́n mọ̀ pé àwa group báyìí, àwa ṣe mọ̀ pé àwa help, a fẹ́ wá bá wọn ṣe ojúṣe títí wa.
My sister, my sister.
Ẹ má gbé síta, ẹ kọ́ gbé fídíò yẹn fún àmàwà náà, àwọn máa fi fáàlì.
Problem Nigerians ò ju pé àfẹ́jẹ́ kí dájú wa gbọ́ nǹkan tó ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni, "Touch not my anointing and do my prophet no harm." Gbogbo kìíní yẹn òun ni òfin la fi máa ń follow godly with them. Ìwọ tó òfin ministry soul ẹ̀ source of kìíní òun nǹkan big church. Ẹ wọ, ẹ kúrò lórí ẹ̀jà rẹ̀.
Ṣé ẹ rí ibi tá a bára wa dé, òun la bá yẹn. Gbogbo àwa tá a bá ń tá à ń mí ní ká má ṣe gbàgbọ́ o, ní ká má tẹ̀lé àwọn èèyàn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká mẹ́ni tá a máa tẹ̀lé. Eléyìí fi hàn wá.
Pásítọ̀ mi, pásítọ̀ kan tí mo pásítọ̀ ẹ̀ tẹ̀ mọ́ dáadáa, ọ̀yá kìlọ̀ mi, ó máa ń ó preach nǹkan. Àtọjọ́ yẹn ni mo ti mọ̀ pé ilé ayé kò sẹ́ni tí mo bá wá, kò dẹ̀ sẹ́ni tí mo máa bá lọ.
That is it.
Ẹgẹ́ ẹgbẹ́ kan tó sọ ni, ó ní wọ́n sọ nínú verse yẹn, bóyá Hebrews 12 verse 2, ó ní, "Looking unto Jesus, the author and finisher of our faith." Òyìnbó ló fi sọ fún wa o. Ó ní, "Who for the joy that was set before us," ó ní ó endure cross. Ó ní wọ́n sọ pé looking unto pastor. Ó ní wọ́n sọ.
No, verse wo nìyẹn? Verse what?
Hebrews chapter 12 verse 1.
Oh, Hebrew, mo rò pé ní verse.
No.
Ṣé verse ti wà ní Bible nìyẹn?
No, Hebrews chapter 12 verse 1. Ó wá ní wọ́n sọ pé kán wá pé kán wo pastor. Ó nítorí pastor distraction náà máa jẹ́ fún ẹ. Ó ní Ọlọ́run nìkan ní ká máa wò. Àti gbà yẹn.
That is just the key.
I'm telling you, ma, because tẹ́ bá wo nǹkan fúnra ẹ̀ tó preach, distraction náà ló jẹ́ fọ́mọ ọjọ́. Kọ́ máa ṣe pẹ́rẹ́ báyìí nínú church. Ah, Pastor Chris, wọ́n wá ti sọ pastor like nǹkan tí daddy yẹn, daddy sọ sí.
Hebrew 12 verse 2.
Verse 1 to 2.
Verse 2, looking unto Jesus, the author and finisher of our faith.
Olùwà verse 3 wá ní, "Who for the joy that was set before us, he endured the cross." Gẹ́gẹ́ so ohun kankan ní ká máa wò. Pastor lọ, pastor kìíní kan tó tí èmi Ọlọ́run tó wà nínú ẹ̀ lèmi ń sìn, mi ò sìn òun fúnra ẹ̀.
Àbí?
I'm telling you, because how will you not carry someone's wife and put it under your custody? Ó dẹ̀ lọ tọrọ ẹ̀ lọ́wọ́ àwọn people yìí.
Yeah, lọ́dọ̀ àwọn èèyàn.
Ah, I don't know. I don't know.
That is Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni pé ká má lè sọ òun o. Òótọ́ ni ká má lè sọ òun. It's just something else.
Kamilu lele yo, Mr Composer o. Ẹ̀yin olólùfẹ́ mi, ire ayọ̀ ti wọ̀lú wá. Ire wo ni?
Ire Online TV, Àdàbà YouTube channel, òun ní kẹ́ ẹ máa wo. Tẹ́ bá ti click gram, yóò direct yín. Ẹ like, ẹ share, ẹ comment, kí ẹ wá mọ views, kí views yóò yapa. Àdàbà YouTube channel, òun ní kẹ́ ẹ máa wo. God bless you all.
Múyìwá Adégòkè lórúkọ mi. Àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí. Ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo, tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ni o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.